Kí Dàpọ̀ ṣọ́ra ẹ̀ lórí ọ̀rọ̀ Ogun State. O ti tẹ́kọ̀ tẹ́kọ̀ tram tó jọ ẹ́ lójú, jọ ẹ́ lójú, o ti gbà ń sọ ti fẹ́ tán ti Yorùbá. Ẹ jọ, ẹ má balẹ̀ Yorùbá jẹ́. Yorùbá ò bẹ̀rẹ̀ pẹ̀lú Muslim, Yorùbá ò bẹ̀rẹ̀ pẹ̀lú Christian. Wọ́n gbé wá bá wa ní ọ̀sán gangan náà gbédé ọ̀sán gangan. Ẹ jẹ́ kó máa bá ọ̀sán gangan lọ. Wọ́n ti fi gbá wa jù. Àwọn gómìnà tá yàn, Bible iná fi sú ọ, Bible tí ò sú ọ, Quran tí ò sú ọ, gbogbo ẹ̀ ò sú ọ. Ìwà lẹ̀sìn, ìwà wa ní kíni ní ẹ̀sìn.
Wa bàbá, ohun táwọn ń gbọ́ ni pé wọ́n ní kí ó tó di pé kábíyèsí tẹríba aṣọ ni wọ́n ti fi ti àwọn oníṣẹ̀ṣe ló ti fi tiwọn fún wọn.
Kò lè fi tiwọn fún wọn. Wọn ṣe bẹ́ẹ̀. Ṣọ́ọ̀ṣì náà làwọn big people bẹ́ẹ̀ náà máa ń fà sí ṣọ́ọ̀ṣì. Wọ́n máa ń pè mí, wọ́n ti ń pè mí. Mo ní à tó wá pé mo lè gba ifá níbí, ibi yà máa bá Yorùbá máa pọ̀ mọ́ ní mi ò lè gba ifá, inú mi ò bò. Ẹni tí mò ń bá ṣiṣẹ́ yìí, Ẹ̀mí mímọ́ tí mò ń bá ṣiṣẹ́ yìí ò lè.
Ẹnu yóò bò.
Níbo la fẹ́ gbé fá náà sí? Ṣé irú fún lémi ni àbábẹ́ kíchìn àbẹ́wìtì? Mi ò lè ṣe nǹkan wọ̀nyẹn, mi ò gbádùn. Ẹ má fi mí sí àwọn ìdílé tó yẹ kó mọ́ bá lẹ̀ bàbá wọn láti fi tifa tẹ̀ náà kó mọ ní tẹ́lẹ̀ ẹ̀mí ẹ̀ má gùn. Mo ti padà lè yọ wọn kúrò ńbẹ̀. Kí ló bí lórí ìṣàkì? Ṣé báwọn jáde yẹn fi sọ̀rọ̀ kan fi pọn ọmọ náà fi kọ́rùn? Ẹ jẹ́ kó anybody lè dress bó ṣe wù náà. Ṣé báwọn kan wà ní Muslim tó máa gbẹ́rù ètò báyìí, máa tó bí rẹpẹtẹ, àtẹ̀gùn fẹsẹ̀ àyè orí ọmọ gbúrú àmàbùtì, kò sẹ́ni tó lè mú wọn. Àwùjalẹ̀ wà látọdún kẹjọ Tó fi kírun.
tó fi ń kírun.
Bẹ́ẹ̀ níbo lẹ ní ẹwà tó fi kírun? Níbo ni tẹ̀síbá ẹwà? Nínú àwọn ẹ̀mẹ́lò ló dàṣ?
Ẹ káàárọ̀, mo kí gbogbo wa pátápátá nílùú Ìjẹ̀bú Òde, gbogbo Ìjẹ̀bú pátápátá mo kí wa, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá mo kí wa wípé a kú àṣẹ̀yìndé bàbá wa ẹnilẹ̀ ẹni yìí, Ọba Síkírù Adétọ̀nà Àwùjalẹ̀ ti Ìjẹ̀bú Òde. Mo kí wa wípé a kú ara ń fẹ́ra kù. Ọlọ́run ní ṣekú yìí ní ọ̀wọ̀wọ́, kò ní ṣe é ní tẹ̀lé ń tẹ̀lé. Ọlọ́run á jẹ́ kí ọdún náà máa ń pè ní ọjọ́ náà máa ń pè ní, Ọlọ́run á jẹ́ kó jìnnà síra wọn. Àmì àṣẹ. Ilẹ̀ Yorùbá ò ní dàrú. Mo kí gbogbo àwọn bàbá wa orí adé ọrùn lẹ̀kẹ̀ ọbẹ̀ látòrí bàbá wa Onírìṣà, bàbá wa Ọ̀jájá tìlú Ilé Ifẹ̀. Mo kí gbogbo àwọn ọba káàkiri tó fi dórí àwọn ọba yòókù pátápátá láì ṣẹ́kù kan nílẹ̀ Yorùbá wípé àgbọ̀ dalẹ̀ o, ìjọba ò ní dàrú mọ́ yín lọ́wọ́, ìlú ò ní dàrú mọ́ yín lọ́wọ́, ilẹ̀ Yorùbá ò ní dàrú mọ́ yín lọ́wọ́, ogun ò ní wọlé Yorùbá, ogun ò ní jà wá o, ogun ò ní kó wa, ànírógun abẹ́lé, ànírógun ta, àmì àṣẹ. Ètò lórí bàbá wa Ọba Síkírù Adétọ̀nà Àwùjalẹ̀ ti Ìjẹ̀bú Òde tí à ń bá bọ̀, eléyìí ni apá kẹrin, part four. Part four rẹ̀ ò ní eléyìí. Mo dẹ̀ fẹ́ ká farabalẹ̀ ká fi wo fídíò yìí. Dẹ̀ mo wá bẹ̀ wá lórúkọ Ọlọ́run Ọba, mo fi tóbi Ọlọ́run Ọba, mo fi bẹ̀ gbogbo wa. Ẹ jẹ́ kí a subscribe sí channel yìí. Tá a bá subscribe sí channel yìí, ká tẹ notification button. Ẹ jẹ́ kí wọ́n ṣàlàyé fún wa bá ti subscribe. Fíìmù yìí gẹ́gẹ́ wòsàlẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀fẹ́ rẹ̀ tí wọ́n kọ SUBSCRIBE. Ẹ jẹ́ ká fi kàtẹ́ lórí, yóò paradà, yóò wá di subscribed, SUBSRIBED, yóò gbé di sẹ́yìn, yóò wá gbé aago kan sẹ́gbẹ̀ẹ́. Ẹ fọwọ́ tẹ aago yẹn, aago yẹn á paradà di aago mẹ́ta, wá tó wá látòkè wá sálẹ̀ lọ́wọ́ ọ̀tún. Ẹ fọwọ́ tẹ tòkè rẹ̀ pátápátá. Tẹ bá ti fọwọ́ tẹ yẹn nípa ti gba notification yẹn. Ní kété táwọn fídíò bá ti ń jáde, ẹ̀yin làkọ́kọ́ tí ọ̀kọ́kọ́ máa rí wọn wò. Ó ṣe live ni, ó ṣe short ni, làkọ́kọ́ tí àkọ́kọ́ máa rí. Ó ṣe ọ̀kan, ó ṣe méjì, ó ṣe mẹ́ta. Then yóò wá fún wa lórí ọ̀fẹ́ láti padà sẹ́yìn lọ sórí channel mi. Fídíò tí mò ń ṣe lọ́wọ́ yìí, tẹ́ ń wò lọ́wọ́ yìí, a ti ṣe part one rẹ̀, a ṣe part two, a ṣe part three, part four lélẹ́yìí. Mo á fẹ́ ká lọ wo part one rẹ̀, ká wo part two, ká wo part three rẹ̀. Tá a bá wá wo fídíò, yóò wá yé wa dáadáa. Then tó bá wá ní comment, ẹ jẹ́ ká comment sábẹ́, ẹ jẹ́ ká comment sábẹ́. Then ní àárọ̀ yìí, ètò tí ọ̀rọ̀ tó wà nílẹ̀, ọ̀rọ̀ oríṣi méjì ní àbí mẹ́ta, kọlọ́ọ̀bá kó wá pẹ̀lú wa, kó jẹ́ ká rí tònátò. Àkọ́kọ́ ni wípé fídíò part three tó jáde before eléyìí, ìyẹn ti àṣírí òkú tí mo ṣe fún bàbá wa Àwùjalẹ̀ tìjẹ̀bú Òde tí wọ́n ṣe ìgbésẹ̀ láìpẹ́ yìí. Àwọn comment bíi méjì mẹ́ta kan wà lábẹ́ rẹ̀, but mo fẹ́ dá comment kan lóhùn lábẹ́ comment section, ìyẹn Alájà Ọláìtàn. Alájà Ọláìtàn ó ní ó wà níbi orúkọ ẹni tó comment yẹn. Then mo fẹ́ kájọ nítorí Ọlọ́run Ọba ká tẹ̀lé mi, mo fẹ́ paste ẹ̀ ní tí wọ́n comment, ní tí mo fi dá wọn lóhùn, mo fẹ́ ká paste ẹ̀ sójú screen. Tá a bá wò tán, àá kà. Tá a bá wá kà, màá wá sọ̀rọ̀ lé lórí. Mo ń padà bọ̀. Káàbọ̀ padà. Mo rò wípé a ti kà á látòkè àti lẹ́yìn pé kò pọ̀ púpọ̀ náà. Ẹ̀hẹ́n, òyìnbó ni wọ́n fi kọ́, ṣùgbọ́n fi ń yé wa wípé kí ni ìṣẹ̀ṣe, kí n gbóhùn sókè. Gbóhùn sókè yẹn ni wípé jẹ́ ká mọ tọkàn ẹ, jẹ́ ká mọ tó wà nínú ẹ̀ gangan, sọ jáde síta gbagba.
Ní sọ pé loud your voice, gbóhùn sókè nìyẹn. Then ṣe bí ìṣẹ̀ṣe ó ní kí wọ́n àwọn olórìṣà, àwọn tó ń bọ Ògún, àwọn tó ń bọ Ṣàngó, àwọn tó ń bọ Bàtálá, àwọn tó ń bọ Ọ̀ṣun àti bẹ́ẹ̀ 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 lọ. Then wọ́n fi yé wa wípé bàbá wa Ọba Síkírù Adétọ̀nà Àwùjalẹ̀ tìjẹ́bú Òde, wípé láti nǹkan bíi 40 years ago ni bàbá ti fi ìṣẹ̀ṣe kalẹ̀, tí bàbá ti láwọn ọba wọn ṣe ìṣẹ̀ṣe mọ́, tí wọ́n ti yọwọ́ yọsẹ̀ ńbẹ̀, tí wọ́n jọ pé ẹ̀sìn Islam ni àwọn dúró lé lórí. Wọ́n ní bàbá dẹ̀ ti sọ kalẹ̀ wípé ọ̀nà ẹ̀sìn Islam nìkan gbà kan fi sin àwọn. So gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ níbi comment yẹn wípé bàbá dẹ̀ ti sọ kalẹ̀ wípé ọ̀nà ẹ̀sìn Islam nìkan fi sin àwọn. So wọ́n ti sọ, gbogbo àwọn yẹn dẹ̀ ti mọ̀. Àkọ́kọ́ ni wípé mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín náà, Alájà Ọláìtàn. Mi ì mọ̀ yín rí, mi ì rí píkíọ̀ yín rí. Bọ́mọ kékeré ní bàgbàlagbà ni bọ̀ bí mo ṣe ń wo bóyá àgbàlagbà kí mi ò fi pé ẹ wà nípa àgbàlagbà pẹ̀lú síbẹ̀ pé mo kọ́ dúpẹ́ lọ́wọ́ yín náà. Mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́ba, mo dúpẹ́ lọ́wọ́ yín pé torí èmi ò mọ̀ pé yẹn ń wo fídíò mi. Ìyẹn làkọ́kọ́. Èmi ò mọ̀ pé yẹn ń wo fídíò mi o. Viewers mélòó mo ní? Followers mélòó mo ní? Mi ì ní followers, mi ní viewers. Ṣèmi kàn ń ṣe program láti fi pé à ń ṣe láti fi túnlẹ̀ Yorùbá ṣe ni, àgbèlẹ́yìn anybody, àdẹ̀bẹ́ anybody jà. So bẹ́ẹ̀ ti comment, inú mi dùn gan, inú mi dùn gan lórí rẹ̀ wípé ẹ sọ tọkàn yín jáde. Ẹ dẹ̀ tó sọ fẹ́mi náà wípé kémi náà sọ tọkàn mi jáde, èmi náà dẹ̀ sọ jáde. Ṣé ẹ rí gbogbo tẹ́ sọ kalẹ̀ yẹn? Èèmọ̀ iye ọdún tí bàbá ti fi ẹ̀sìn ṣẹ̀ṣẹ̀ sílẹ̀ tẹ́ni wọ́n ti fi sílẹ̀ o, èmi ò mọ iye rẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ á wù mí kẹ́ ẹ wo part one fídíò tẹ́ ń wò yìí, part one rẹ̀, part two, orí part three lẹ ti sọ̀rọ̀ mọ́lẹ̀ mọ́kẹ́ tí wo part three nìyẹn. Yóò wù mí kẹ́ ẹ wọlé ní ẹ wo mẹ́rẹ̀ẹ̀rin papọ̀. Tẹ́ bá wá wò papọ̀ láti ìpìlẹ̀ fíìmù yìí tó jẹ́ part one, ẹ rí wípé àwọn oníṣẹ̀ṣe sọ̀rọ̀ ńbẹ̀. Wọ́n ní lóòótọ́ ni bàbá change àdéhùn. Wọ́n ní lóòótọ́ ni làwọn gbé lọ ilé ìgbìmọ̀ aṣòfin pé wọ́n ṣòfin lórí rẹ̀. Ẹ rí i pé wọn ò parọ́ wọn àjọ náà bá ti nìyàn. Tó bá jẹ́ pé wọ́n bá parọ́ ni, àwọn ní kọ́kọ́ face ká pé bí wọ́n ṣe sọ wípé kágbọ̀n yẹn máa pariwo pé bàbá ti sọ tẹ́lẹ̀ o, bàbá dẹ̀ ti gbé lọ gbé ilé ìgbìmọ̀ aṣòfin o, wọ́n ti tẹ̀ ló ń tẹ̀ o, wọ́n ti ṣe wá, wọ́n ti ṣẹ̀yìn o. Ká pé wọ́n deny yẹn, tí wọ́n dẹ̀ mọ̀ pé òótọ́ ni wọ́n á deny wípé rárá o, kò rí bẹ́ẹ̀ o, wọ́n dàrú. Àwọn máa kọ́kọ́ fèsì kí n tó fèsì ibi tí mo ń lọ. But mo wá rí wípé ọ̀rọ̀ tí wọ́n sọ kalẹ̀, ẹ lọ wo part one yẹn dáadáa. Ọ̀rọ̀ tí wọ́n sọ kalẹ̀ ńbẹ̀, wọ́n sọ pé bàbá ti sọ pé àwọn kan ọ̀nà ẹ̀sìn Islam ní kí wọ́n gbà sí àwọn ipò ọba tó bá ti kú, ọ̀nà ẹ̀sìn Islam ní kí wọ́n máa ọ̀nà ẹ̀sìn tí bá ń sin ní kí wọ́n máa gbà sí, pé wọ́n ti fi òfin yẹn lélẹ̀. Wọn ò deny rẹ̀, wọn àdẹ̀ parọ́. Ìyẹn lọ́kọ́ mú mi like wọn. Tó bá pàwọn míì ni wọ́n kọ́ change ọ̀rọ̀ yẹn, yóò di pé yẹn lọ́wọ́ àkọ́mọ fàmọ́ra wọn lórí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, wọ́n gbà. Bọ̀ mo fẹ́ ká ṣàkíyèsí nǹkan kan lórílẹ̀‐èdè tá a wà yìí. Ìyànjẹ pọ̀ lórílẹ̀‐èdè yìí. Alájà Ọláìtàn, ẹ jẹ́ ká jọ fojú wò. Ìyànjẹ pọ̀ gan lórílẹ̀‐èdè tá a wà yìí. Màdé láyé yín. Ẹ rí wípé ká fi tàwọn olóṣèlú wa ká fi ṣe example náà. Kó tó di pé wọn ó dìbò, wọ́n máa bẹ̀ wá kiri, wọ́n máa wojú rere wá kiri. Bọ̀ tí wọ́n bá ti dìbò tán, ṣe máa má déhùn ṣe fún wa? Pétéré inú wọn ni máa má déhùn ṣe díẹ̀. Pétéré inú wọn ló máa mú àdéhùn ṣẹ. Then ká gbé ìyẹ̀wò nílànà ti ọba jíjẹ. Ẹ rí i pé wájú ọlọ́ọ̀ba àtìnìyàn, gbogbo wa la mọ̀ wípé àwọn oníṣẹ̀ṣe lọ́wọ́ ń di ààfin látàyébáyé wá, tí ẹ̀sìn kankan ò bá wọn dù ú, táwọn ẹ̀sìn kankan ò sì yọjú síbẹ̀ pé wọ́n lọ bá wọn ṣe nǹkan kan bẹ̀. Ìpè bí ni ìwá ni ẹ̀yìn ni àwọn ni wọ́n ń ṣe. Ṣùgbọ́n ọba ẹni tó fẹ́ jọba tó dẹ̀ mọ̀ wípé ìṣẹ̀ṣe ni wọ́n ń ṣe ń bẹ̀, tẹ́ mọ̀ wípé àwọn tó wà ń di kíní yìí, wọn kì í ṣe mùsùlùmí, wọn dẹ̀ kì í ṣe Kìrìsìtẹ́nì, wọn kì í ṣe ẹ̀sìn míì tayọ ẹ̀sìn àbáláyé tẹ́yìn pè ní abọ̀rìṣà ní olórìṣà ní oníkìní kan ní òkìní kan ní. Èmi ò jà yín níyàn. Àwọn tó oníṣàngó wà láàrin wọn, ọlọ́yà wà láàrin wọn, òun kálukú ló nídìí. Àti ṣe fídíò yẹn, àti sọ̀rọ̀ nípa ní part three àbí part two, àti sọ̀rọ̀ nípa yẹn tó ń kálukú ló fálù tó gbé dání. Àwa làwa ń fojú wò ó wípé Ṣàngó wọn ń bọ, kò ní láárí, kò sí kankan, Ọ̀ṣun wọn ń bọ, omi lásán ni lójú ti mùsùlùmí lórí bẹ́ẹ̀, lójú ti Kìrìsìtẹ́nì lórí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ lójú àwọn tó ń ṣẹ̀sìn yẹn. Then gbogbo òrùn táwa náà ń kí, gbogbo church táwọn Kìrìsìtẹ́nì ń lọ, gbogbo tí wọ́n ń ṣe lójú tiwọn náà rubbish ló jẹ́. Ẹ má jẹ́ ká tara wa. Báwa ṣe ń wò wọn, ojú tá a fi ń wò wọ́n pé náà wọ́n wọ̀, ojú náà làwọn náà fi ń wò wá pé já àná làwọn náà wọ̀. Èmi fi máa pariwo ń bi àwọn fídíò tí mo ń ṣe wípé ẹ má jẹ́ ká máa ta sẹ́nìkan pé omi ní ń bọ, irin ní ń bọ, kìnìún kan ní ń bọ. Ẹ jẹ́ kí wàásì ti mùsùlùmí kó wetí gbọ́, kó wojú rí. Kọjá pé tí àfa bá ń ṣe wáàsí tàbí tí wọ́n máa ń gbọ́ wáàsí àfa kan lórí rédíò gan tàbí lórí fóònù gan, wọ́n ó dáṣẹ̀ dúró, wọ́n gbọ́ pé ah, ọ̀rọ̀ yìí máa wetí gbọ́. Láti bí wáàsí yẹn, á mọ̀ ni wọ́n fàmọ́ra. Ṣùgbọ́n àwọn tá à ń bú tẹ́ pé gbogbo tá à ń sọ sí wọn líle líle níní, bóò láti á fẹ́ rí wọn fàmọ́ra?
Ẹ̀yin lẹ́dẹ̀ lẹ́sìn wọn ọ̀dà yìí. Ẹ oníṣàngó ni wọ́n ṣe bẹ́lẹ́bọ ni wọ́n. Àwọn ò deny pé àwọn ò kì í ṣe lẹ́bọ, wọn ò kì í ṣe Ṣàngó, wọn ò kì í ṣe Ọlọ́bàtálá, wọn ò deny rẹ. Ṣe bí ibi àpọ́nlé tí wọ́n ṣe fún, iyì tí wọ́n ṣe fún ni ẹ tó fi ń jà fẹ́tọ̀ ìṣẹ̀ṣe. Tákò wọn ò bá kà sí ni wọn ò ní sọ̀rọ̀ nípa ẹ. Bí mùsùlùmí bá lè wẹ̀ kọ́wẹ́, bí kìrìsìtẹ́nì bá lè wẹ̀ ọba kan wẹ̀ bá wọn ò ní sọ̀rọ̀ jà bọ̀. Wọ́n ń jà fẹ́tọ̀ wọn ni wípé ní táwọn ń ṣe bọ̀ ni tẹ́nìkan kan bá wọn dùn sí àdìjẹ́ pé tí wọ́n bá wọn dùn sí yìí. Dẹ́ jẹ́ ká tún ṣàkè àkàwé àgbéyẹ̀wò ọ̀rọ̀ yìí. Kéèyàn lọ yáwó ní báǹkì àbó lọ yáwó ní ibì kan, wọn ò lè ṣàdédé kówó lé ẹ lọ́wọ́. Kódà lórí fóònù gangan, ẹ bá fẹ́ yáwó, àyè níta fẹ́ fi ṣe owó yẹn ṣe yọ wà ń bẹ̀. Kí lẹ fẹ́ fi ṣe? Business ni ẹ fẹ́ fi sanwó hospital ni, ẹ fẹ́ fi san kankan ni, àwọn fàyè ẹ̀ síbẹ̀. Mo ti yára rí láì mọye gbà, wọ́n fàyè ẹ̀ síbẹ̀ tẹ́ fill form. Then àdéhùn ti wà ń bẹ̀. Oṣù mélòó lẹ fẹ́ fi san? Ọdún mélòó lẹ fẹ́ fi san? Tẹ́ bá san lóṣù báyìí, iye báyìí ní ó jẹ́ èlé. Tẹ́ bá san lóṣù báyìí, iye báyìí ní ó jẹ́ èlé. Tẹ́ bá san lọ́dún, iye báyìí ní ó jẹ́ èlé. Ó ti wà ń bẹ̀. Tẹ́ bá ti fill gbogbo àwọn fọ́ọ̀mù yìí, tẹ́ submit ẹ̀ sí wọn, tí kọ̀ǹpútà bá ti gbé yẹ̀wò, tẹ́ gbé yẹ̀wò bí yẹn náà ní tẹ̀ ní kọ̀ǹpútà ní tẹ̀ ní, tẹ́ bá fi lè send owó sí yín, tẹ́ ń transfer owó sínú àkáǹtì yín tó dún tololo, gbogbo àdéhùn tẹ́ ṣe yẹn lẹ́mùsẹ̀. Gbogbo àdéhùn tẹ́ ṣe wọn, ẹ mọ̀ kó orí owó orí íńtánẹ́ẹ̀tì ń ṣe àrà wọn tá à ń yáwó lọ́wọ́ wọn, àwọn náà rà wá tí wọ́n ń fún lówó. Gbogbo wa kọ́ ni wọ́n ń rí picture wa, gbogbo wa kọ́ ni wọ́n mọ̀ lójú. 98% èèyàn ni wọ́n mọ̀ lójú láwọn tó ń tà ń yáwó lọ́wọ́ wọn lórí íńtánẹ́ẹ̀tì, àwọn applications yẹn. Then àdéhùn tẹ́ bá bá wọn ṣe níbi fọ́ọ̀mù tẹ́ fill, tẹ́ submit fún wọn, tẹ́ bá fi lè approve ẹ̀, wọ́n á ní kẹ́ wẹ́lẹ́rìí méjì, ẹ kọ orúkọ wọn síbẹ̀, ẹ kọ phone number wọn síbẹ̀, ẹ kọ àdírẹ́sì wọn síbẹ̀. Òmí àwọn ẹlẹ́rìí mẹ́ta, àwọn míì ẹlẹ́rìí mẹ́rin tó fi mọ́ fóònù tá à ń rà láwìn. So gbogbo nǹkan láyé yìí ló ní àdéhùn. Gbogbo ń tà ń ṣe láyé, tẹ́ bá ti dòpọ̀ pẹ̀lú ẹnìkan, àdéhùn gbọdọ̀ wà ń bẹ̀. Ti ṣàdéhùn pẹ̀lú ara yín nìyẹn. Ẹni tó wá yá owó lọ́wọ́ application, ẹni tó ra fóònù lọ́wọ́ application kan, tó wá ṣàdéhùn pé ọdún kan ló fẹ́ fi san owó yìí tàbí oṣù 6 ló fẹ́ fi san owó yìí, ó ti ní gbóṣùn bá ṣe kéré sí in interest ló ṣe kéré, bó bá ṣe jìnnà sí in interest ló ṣe pọ̀ sí. Ẹwà àárín yẹn sìn, ẹ ti ṣàdéhùn pé bàbá ilẹ̀ fi san, but owó tẹ́ fẹ́ yá, owó tọ́pọ̀ ni, owó tó la odidi ìlú ni, torí pé business yìí ti gbòòrò gẹ́gẹ́ bí Dangote ń sìn tí ó bá yá ẹ̀ pé owó tó tó di Nàìjíríà náà ni Dangote ń yá ni làwọn ń yá ń tiwọn bí tọ́lọ́ ń bò wọn láti rí dé. Kẹ́ni wá kẹ́nìyàn wá yáwó tó tó didi ìlú bọ́, ìgbọ́ yáwó yẹn tán, owó yẹn dọ́wọ́ rẹ̀. Oṣù kínní, ó mú àdéhùn ṣẹ. Oṣù kejì, ó mú àdéhùn ṣẹ. Oṣù kẹta, ó mú àdéhùn ṣẹ. Ọdún kan ló dá, ó wá san lórí oṣù 6, torí pé ó ti mọ̀yàn, ó ti dèèyàn ńlá, owó yẹn ti gbé tóbi. Ayé mọ̀ tẹ́lẹ̀ bò tó níbi tí wọ́n mọ̀ dé. Ipò ọba ló jẹ́ kí wọ́n mọ̀ bàbá wa Síkírù Adétọ̀nà níbi tí wọ́n mọ̀ wọ́n dé lónìí yìí, tó jẹ́ kó kìkì wọn kàn. Ipò ọba tí wọ́n wà yẹn ń lọ tán sáà wọn gidi. Èmi ò pípọ̀ tán tẹ́lẹ̀, ìsọ pé tálákà ni wọ́n bọ̀, ó tún bu iyì kún wọn, ó bu ọlá kún ọlá wọn, ó bu owó kówó wọn, orúkọ wọn gan ó bùkún. Kódà tó fi ká àwọn ìdílé wọn gangan, tó fi ká àwọn èèyàn wọn gan, orúkọ ìdílé àpèrè yẹn gangan ó boost ego wọn. So ìgbà tó wá di pé agbára dé, owó dé, ọlá dé, ipò dé, mímọ̀ yẹn dé, everything dé, ìgbà yẹn wá ronú wípé ìṣẹ̀ṣe táwọn bá wọlé yẹn o, kì í ṣẹ̀sìn tó dáa, kì í ṣẹ̀sìn táwọn faramọ́. Therefore, ṣe mọ̀ pé èèyàn lè mú yẹn túláàsì. Àwọn oníṣẹ̀ṣe náà dẹ̀ sọ wípé wọ́n ṣègbésẹ̀ yẹn, so wọn àdínà ẹ̀ lọ́jọ́ kínú mi ó dùn sọ̀rọ̀ tí mo ń sọ yìí gẹ́gẹ́ tí báyìí ń sìn. So nígbà tágbára wá dé, tọ́lá wá dé, ẹ wá lu agbára yẹn lórí wọn. Then àwọn tó wá ń sọ wípé àwọn tẹ́ ẹ lọ kójọ tẹ́ ẹ fi lọ ṣòfin yìí kì í sára wọn lẹ́ fi ń là yí wa wípé àwọn tí wọ́n kójọ tí wọ́n jọ lọ ṣòfin yìí, àwọn medical practitioner àwọn ni. Oníṣègùn kò so oníṣẹ̀ṣe, adáhunṣe kò kí ń so oníṣẹ̀ṣe, babaláwo kò kí ń so oníṣẹ̀ṣe, eléwé ọmọ kò kí ń so oníṣẹ̀ṣe, pé ẹ̀sìn oníṣẹ̀ṣe dúró lọ́tọ̀. Àwọn tó kọ́ṣẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ làwọn yẹn. So àwọn ni wọ́n lọ kójọ gẹ́gẹ́ bí àwọn ṣe sọ, àwọn oníṣẹ̀ṣe ṣe sọ wípé ẹni àjọ lọ ṣe ìpàdé papọ̀. So káàtì ẹ̀pá àwọn gangan ni wọ́n wá kó sẹ̀mọ́ bí tóbi torílẹ̀-èdè yìí dé. Ẹ fura sí tí ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè yìí ṣe yìí, tí ẹlòmíì bá ti gorí governorship báyìí, tẹ́ lórí president, ìgbà yẹn náà máa ń ra ilẹ̀. Wọ́n lo agbára ipò yẹn, wọ́n fi ralẹ̀ lọ nílùú kan. Ìgbà wọ́n fẹ́ tà lági, wọ́n fẹ́ tà ní àbí wọn ò ta ni, wọ́n mọ bí wọ́n ṣe bá wọn sọ̀rọ̀. Àwọn sì máa bẹ̀rù ìjọba pé táwọn bá láwọn ọ̀tá àgbákò ni. Wọ́n ta ilẹ̀ yìí fún wọn, wọ́n ra ilẹ̀ yìí kalẹ̀. Mo fi ń ṣe example ni o. Wọ́n ra dúkìá yìí kalẹ̀. Tí wọ́n bá rà á kalẹ̀ tán, ìgbà bá kúrò níjọba, ṣe mọ̀ pé wọ́n ti rà á kalẹ̀, gbogbo òwe tẹ́ kí wọ́n sì gbà tó yẹ kọ́kọ́ bọ̀, wọ́n ti kọ́ bọ̀wé gbogbo àtẹ́ wà níjọba yẹn. Tẹ́niyàn ọba sí ìjọba, ilẹ̀ tọ́ra tọ́ra lọ yanturu tí ò lókun yẹn, àwọn ìlú yóò ní tà yá, wọn ò ní tà. Tí wọ́n bá síta, ìwọ̀nba pétéré wọ́n tà, wọ́n sẹ́yìí tí ó wúlò fún wọn kalẹ̀. Ṣùgbọ́n ìgbà tó ti wà nípò ọlá, ipò ọlá yẹn, wọ́n mọ ọ̀nà tí wọ́n fi ní tí gbogbo èèyàn bẹ̀rù wọn, tí gbogbo èèyàn bẹ̀rù wọn dáadáa, tó jẹ́ wípé owó tí wọ́n bá ti náwó sí, yẹ́sà yẹ́sà yẹ́sà, afaramọ́ afaramọ́, tani wọ́n fi ta ló fẹ́ kú. Ẹ̀yin náà sì ti ẹ̀ mọ tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè, kò ní ìdíkà ẹ̀sẹ̀ tó sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn, àti ká má fa fíìmù gùn. Federal government ní òun náwó sí kankan pé òun fẹ́ lọ́dọ̀ rẹ̀, ìwọ ní òsì ìyẹn sì ń wò yìí.
Ṣàkó lè jásí nǹkan mi fún yàn. So iná ní agbára tí bàbá wa Síkírù Adétọ̀nà lò lórí wọn. Kó tó di pé ọfẹ́ bàbá fẹ́ joyè, kò ságbára ńgbà yẹn tó bẹ́ẹ̀, kò ságbára. Ojú rere àwọn oníṣẹ̀ṣe yìí, ojú rere àwọn tó yẹ kí wọ́n rí ni wọ́n rí. Inú gbogbo wọn fi gbárùkù tí wọn, ó sì ládéhùn tí wọ́n ṣe kalẹ̀, ó ládéhùn tí wọ́n bá wọn ṣe kó tó di pé wọ́n dé wọn ládé. Ìgbà wọ́n dé wọn ládé tán, then mo fẹ́ ká gbọ́, ká sọ̀rọ̀, ká gbọ́rọ̀ kankan. Wọ́n nígbà tí wọ́n fi mú bàbá wa Díyà, tí Abacha fi mú wọn, tí wọ́n fẹ́ pa wọ́n, wọ́n ní bàbá wa Síkírù Adétọ̀nà lọ sọ́dọ̀ Abacha, wọ́n ní Abacha lé wọn padà, bó wọn faramọ́ tí wọ́n sọ, bó ṣe rí gẹ́lẹ́ wọn pa wọ́n ni. Wọ́n nígbà tí bàbá dé, àwọn oníṣẹ̀ṣe yìí ni wọ́n pè jọ. Gbogbo wa la mọ̀ bí tágbára wà, láì ní parọ́, láì ní ṣèké, láì ní sọ̀tẹ̀. Tó bá kan tagbára pé ká pè kọ́ dá wa lóhùn lójú ẹsẹ̀, àwọn oníṣẹ̀ṣe lónìí wọ́n ju mùsùlùmí lọ bí yẹn, wọ́n ju Kìrìsìtẹ́nì lọ. Gbogbo nǹkan ṣẹ̀ǹbáyé bàbá wa, ọwọ́ wọn ló wà táwọn ọ̀dánù tí wọ́n sì ń lò tí wọ́n ń kẹ́. Ẹ wà níyẹn sìn, gbogbo bàbá tí a ṣe wá bugele bugele tó wọ́n láwọn oníṣẹ̀ṣe yìí, wọ́n bá bàbá gbìyànjú tó fi di pé díyà bọ́ lọ́wọ́ kú. Ẹ wà níyẹn. Dẹ́n mo tó ń wù kán náà gbọ́, wọ́n nílùú Ìjẹ̀bú Òde, wọ́n ní wọ́n fẹ́ fa omi síbẹ̀, wọ́n fẹ́ fa omi sí gbogbo Ìjẹ̀bú Òde kan máa gbádùn omi ní ọmọ ìlú Ìjẹ̀bú Òde o. Mi ì débẹ̀ rí, but mo ṣe gbọ́ tí ẹnìkan sọ ọdẹ lẹ́lẹ́rìí tí mo ṣe gbọ́ tẹ́nìkan sọ, wọ́n ní wọ́n fẹ́ fa omi sí gbogbo Ìjẹ̀bú Òde. Èmi ò wá mẹ́tọ́ fẹ́ fa omi yẹn, bóyá ìjọba ni, bóyá local government kan ni, bóyá ẹnìkan ló fẹ́ ṣe, bóyá ẹgbẹ́ ìlú kan ló fẹ́ ṣe, bóyá ìjọba ìlú òyìnbó ẹgbẹ́ tí báyìí kan máa ń gbé program kan kalẹ̀ bíi World Health Organization kìnìkan kìnìkan, bóyá àwọn ni wọ́n fẹ́ somi sílùú Ìjẹ̀bú Òde. Wọ́n ní bàbá Síkírù Adétọ̀nà yìí ni ọgbà kí wọ́n somi, torí pé bàbá ní táǹkà tí wọ́n fi ń ta omi. Wọ́n ní gbogbo táǹkà omi tó wà níjẹ̀bú Òde tí wọ́n ń ta omi, wọ́n ní bàbá ọba Síkírù Adétọ̀nà ló ní. Wọ́n láwọn ni wọ́n ní. So ẹ wá wo àárín yẹn ń sìn yìí, ẹ wo bí ìlú Ìjẹ̀bú Òde máa ṣe ló ti tó táwọn yẹn ńláńlá wà ń bẹ̀, kọ́mọ̀ wá sí ẹnì kankan tó lè dìde, tó lè ta, tó lè ṣàfikún fún bàbá tàbí tó lè pa bàbá sákèsí wípé áá níta ẹnìkan fún fi ta omi, ẹ jẹ́ wọ́n somi fún lu kò kẹ́ mọ́ ta omi, wọ́n sì somi sílùú. Wọ́n ní sójú lásán ni bàbá fi sọ fún wọn ni. Ṣé ojú lásán ni bàbá fi di Ìjẹ̀bú Òde tó fi lè sọ̀rọ̀ lórí rẹ̀, tó jẹ́ wípé tíjọba bá gbé omi sílùú tàbí ìlú gangan ṣe fún ìlú ẹ̀rẹ́ káfí ìlú Ògbómọ̀ṣọ́ wẹ́n ṣe bọ́ba ní ṣe bí ìlú bómi ṣe dìde padà ní àárín ìlú Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ ajílété ṣe bọ́ba ìlú wọn, omi tó ti kú tipẹ́ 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 tipẹ́, ọba ló ṣe ọ̀nà, ló ṣètò. Bàbá wa sọ̀rọ̀ tìlú Ògbómọ̀ṣọ́ nílẹ̀ ní yẹn ní àpọ́nlé sí pírámàjẹ sọba Fọlábí Ọláoyè Ládùn ní Gandhi Olùmọ̀gẹ́gẹ́ kẹta kájọ́ pẹ́ lórí bàbá kí bá tọ́ pẹ́ lẹ́sẹ̀. Ṣe bí ọba ló ṣètò bí omi ṣe ń yọ padà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ní wọ́n fẹ́ bá ń pè tí ó yẹ kí ìlú oní ṣe bí bàbá wọba Afọlábí ọba Ghandi ńlá wọn ń ṣètò bí ìlú ṣe ń dàgbà. Then wọ́n ní agbára tí bàbá lò tó fi di pé àwọn ará àdúgbò ò lè sọ̀rọ̀, tí bàbá fi ń ta omi fún gbogbo dídì ìlú ní omi tó jẹ́ pé wọ́n ní wọ́n fẹ́ ṣe é síbẹ̀, tó wọ́n fẹ́ ṣe é lè ní ọmọ, ṣùgbọ́n ẹ̀rí ìdí tí mo sọ yìí tí a fẹ́ somi sí gbogbo Ìjẹ̀bú Òde, wọ́n ní bàbá yìí ọgbà ẹwà àárín yẹn sí. Wọ́n ní agbára wo ló lò, bó ló ṣe rí gbogbo Ìjẹ̀bú Òde mú? Wọ́n ní sẹ báwọn oníṣẹ̀ṣe yìí náà ni. Mo kàn ń ṣe yẹn ní example fún wa ni. Then àwọn tí èèyàn ti bá jẹ, téèyàn bá mu, tẹ̀ ti bá ṣàdéhùn, so káwá yí pé ẹ change àdéhùn yẹn ọ̀ ẹ fẹ́ pààrọ̀ kan yín, kì í sọ̀dọ̀ ìjọba ló yẹ kẹ́ gbé wọn lọ, kì í sọ̀dọ̀ ìjọba ló yẹ kẹ́ gbé wọn lọ, kì í sàwọn alágbára ló yẹ kẹ́ lò lé wọn lórí. Ẹ̀yin kan ti di alágbára, ẹ ti jù wọn lọ, ẹ tún wá gbé wọn lọ sọ́dọ̀ àwọn tó tún ju ẹ̀yin gangan lọ. Bó o lẹ ṣe kó àkùn ó pe àwọn oníṣẹ̀ṣe gangan síbẹ̀, wọn ò lè yíhùn, torí pé wọ́n mọ tó orílẹ̀-èdè yìí ń wí. Gbogbo wa la mọ tó orílẹ̀-èdè yìí ń wí. Kí ìjọba àpapọ̀ ó pè é pé táwọn ń fẹ́ ní kí wọ́n wá tà sí one person as a group of people, ẹ wá sọ pé ẹ fẹ́ or state governor pè é, wọ́n pe àwọn ẹgbẹ́ kan pé tí táwọn fẹ́, táwọn fẹ́, táwọn fẹ́ ní òfin táwọn fẹ́ ṣe nìyí, kẹ́hìn kan wáyé pé àwọn ò gbà, kò ní ṣeé ṣe. Ẹ̀yin náà mọ tó lè tẹ̀yìn ẹ̀bọ̀n lórílẹ̀‐èdè táwa yìí. So à ń fi ipò yìí rẹ́ àwa mẹ̀kúnnù jẹ ni, à ń fi ipò yìí rẹ́ odidi ìlú jẹ. So tí àdéhùn yẹn bá change, kì í sọ̀dọ̀ ìjọba ló yẹ kí wọ́n lọ, àwọn tó jọ ṣàdéhùn pẹ̀lú ni ló yẹ kí wọ́n jọ jókòó papọ̀, wọ́n jọ ṣàdéhùn yẹn padà wípé tọ̀ ní tí mo kọ́ bọ̀ o, ẹ̀mí mi ò gbé mọ́ o, ẹ̀mí mi ò gbé mọ́, bó la fẹ́ ṣe sí? Ǹjẹ́ bá wá jọ sọ láàrin ara yín, àárín ara ilẹ̀ tí yẹn yanjú rẹ̀, ó ṣeé ṣe kí wọ́n faramọ́ fún, ó ṣeé ṣe kí wọ́n má faramọ́. But èmi wò pé tó bá fi fà á téèyàn yáwó lọ́dọ̀ application kan, tẹ́ ẹ̀ bá fi mú àdéhùn sẹ́kẹ́ ẹ̀ sanwó wọn, wọ́n ó ti fóònù èèyàn ni. Kíá n tí ń ṣẹlẹ̀ tí gbogbo wa ń rí ni, wọ́n ó ti fóònù yẹn ni. Fóònù tẹ́ fi yáwó yẹn, tàwọn náà dẹ̀ gbọ́n. Tẹ́ bá fẹ́ yá 100,000, fóònù tẹ́ fẹ́ fi yá, wọ́n rí pé around 150,000 ni wọ́n ń tà, 200,000 ni wọ́n ń tà. Ìgbà wọn kọ́ bẹ́ẹ̀ làwọn èèyàn mú wọn ní mugun. Nísìnyìí wọ́n dẹ̀ ti ra fóònù bíi méjì mẹ́ta lọ́dọ̀ wọn, kí á mọ̀ pé ó wà láìfẹ́ lọ́dọ̀ yín tí ń ṣiṣẹ́ lọ́wọ́, tó wà lórí, tó wà active. Fóònù mẹ́tẹ̀ẹ̀ta ń sì tẹ́ bá sì wo ìpapọ̀, bóyá 1.5 million ní fóònù mẹ́tẹ̀ẹ̀ta. Tẹ́ bá lè fẹ́ yá 300,000, wọ́n yá yín. Tẹ́ lè fẹ́ yá 400,000, wọ́n yá yín. Tẹ́ fẹ́ lè yá 500,000, wọ́n yá yín. Ẹ̀yin ọmọ alérò wípé fóònù kan lè fi yá, kì í ṣe fóònù kan.
Gbogbo fóònù yìí wọ́n ti rí lórí internet through email tẹ́ tẹ́ ṣe. Bó ṣe email mẹ́jọ ni wọ́n rí gbogbo ẹ̀ through email kan yẹn. Tí wọ́n bá ti wá rí, wọ́n ti géèjì iye fóònù tẹ́ ẹ ní. Fóònù mẹ́ta ni tọ́ dáa, ẹ wá yá 500,000, èlé rẹ̀ jẹ́ 200,000, ó jẹ́ 730, 700,000 tẹ́ fi san. Ọkọ̀ fi ṣàkàwé ni o. Kẹ́ wá san lórí 200,000, kẹ́ lẹ́ẹ̀ ní sanmọ́, kẹ́ má san mọ́. Fóònù mẹ́tẹ̀ẹ̀ta wọn ó tì, fóònù yìí ò ní ṣiṣẹ́ mọ́, kò ní ṣiṣẹ́ mọ́. Sọ wá fi ń yé wa wípé ọba tó bá ìṣẹ̀ṣe wọlé, tẹ́pẹ́ under ìṣẹ̀ṣe ló ti ṣe àdéhùn, tó ti bá wọn jẹ, tó ti bá wọn mu, tó wá rí i pé ọlá ti dé, orúkọ ti dé, ipò ti dé, mímọ́ yẹn ti dé, agbára ti dé, ó wá lo ìjọba tó tún lágbára jù gangan lọ gbogbo wa lọ, ó wá lò lé wọn lórí, ó wá lò lé wọn lórí, ó wá lò lé wọn lórí. Lílò ní tó wá lò lé wọn lórí yìí, alájọ ìjọba lé wọn lórí. Gẹ́gẹ́ bí táwa ń sọ lọ, in a nutshell, téèyàn bá yá owó tí ò rówó san, wọn ó ti fóònù rẹ̀. Téèyàn bá yáwó báǹkì tó fi lé dúró, tó fi àwọn dúkìá kan dúró, tí ó bá ti rówó san, àwọn dúkìá yẹn wọ́n gbà lọ́wọ́ rẹ̀. Therefore, Ọba Síkírù, bàbá wa Ọba Síkírù Adétọ̀nà, Àwùjalẹ̀ tìjẹ̀bú Òde, ó ti bá wọn oníṣẹ̀ṣe jẹ, ó ti bá wọn mu, ó ti bọ́ bá wọn tọwọ́ bọwọ́. Ọ̀nà ṣẹ̀ṣẹ̀ lọ́gbà wọlé, ọ̀nà ṣẹ̀ṣẹ̀ ní ọ̀nà ṣẹ̀ṣẹ̀ ní bàbá gbà tó fi jẹ oyè. So bàbá rẹ̀ ti gorí oyè tán, tí wọ́n ti rí páwọn òní má déhùn ṣẹ, ó di dandan kí wọ́n kúrò lórí oyè yẹn. Ẹni ó bá ti yẹ àdéhùn yẹn, kò nídìí kí wọ́n sọ fún un, kò nídìí kí wọ́n sọ. Lọ́wọ́ fẹ́ tọ̀ lọ́nà tọ́tọ́, lọ́nà tó yẹ. Bí wọ́n ṣe láwọn ò lè má déhùn ṣẹ mọ́ ni, wọ́n sì fi oyè wọn sílẹ̀ fún wọn, wọ́n kú ọmọ sáwọn wá kú omi oyè. Ẹ wá rí wípé agbára ni wọ́n lò láwọn oníṣẹ̀ṣe lórí, agbára ni wọ́n lò láwọn tí ń kọ̀ǹtró ààfin ni wọ́n lò lé wọn lórí. Ìyẹn tí sì ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí náà nìyẹn. Àwa aládìbò fáwọn olóṣèlú, àwa alágbé wọn wọlé. Gbígbé wọn wọlé, tá a bá gbé wọn wọlé tán, a ti tún sọ wọ́n di ọ̀gá, àwọn náà ti sọ wọ́n dọ̀gá ara wa. Àwọn tó yẹ kí wọ́n lọ, kí wọ́n bọ̀, kí wọ́n jíṣẹ́ fún wa, kí wọ́n jábọ̀ fún wa, kẹ́rù ọmọ bà wọ́n láti wá bá wa ń lù léyìí tó bá níṣẹ́ bí lọ́wọ́ nu wọn. Ẹni tọ́kàn ẹ̀ bá mọ́, tó ṣiṣẹ́ tó dáa, ilé ọ̀yọ́ geere wálé láti wá fún wa lábọ̀. Ìjọ wá rí bẹ̀ mọ́. Tó alájà wa Ọláìtàn, ẹgbẹ́ àárín yẹn yẹ̀wò, á wá rí wípé ìyànjẹ ńlọ wà lórílẹ̀‐èdè yìí, ìyànjẹ ló wà. Then ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tí wọ́n jẹ́ èèyàn ńlá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tí wọ́n jẹ́ olówó, tí wọ́n jẹ́ lọ́lá, tí wọ́n jẹ́ olókìkí láwùjọ wa, ẹ rí i pé sọ̀lọ̀ tọ́pọ̀lọpọ̀ ń kọwọ́ bọ̀ lábẹ́lẹ̀ ọ̀pọ̀. Tẹ bá ṣèwádìí dáadáa, tàwọn oníṣẹ̀ṣe lẹ́ ń sọ yẹn, ẹ túṣu désàlẹ̀ kòkò, ẹ wádìí bàbá yìí dáadáa, ẹ rí i pé wọ́n tún dòwò papọ̀ pẹ̀lú àwọn míì lábẹ́lẹ̀ táwọn ẹ̀ta bóyá àwọn èèyàn yọjú. Ẹgẹ́ta níyẹn sìn yìí. So ẹ má jẹ́ ká wò wípé ẹnìkan ti wà ń pò ọlá, ó ti wà ń pò ọlá, ó ti lówó lọ́wọ́, ó ti mọ̀yàn, ó wá lo oppression, ó fi di àwọn nǹkan mọ́lẹ̀, kò jẹ́ kí wọ́n lágbára tí wọ́n lò. Ẹgbẹ́ àríyàn yẹ̀wò, ẹgbẹ́ yẹ̀wò. Ẹ ó jẹ́ nǹkan ètò alákọ̀ọ́kọ́ tí akọ́fẹ́ sọ̀rọ̀ lé lórí. Then ẹlẹ́ẹ̀kejì gangan, ẹlẹ́ẹ̀kejì gangan, ilẹ̀ Yorùbá yìí gangan, ta ló ní ilẹ̀ Yorùbá? Àwọn ló dálẹ̀ Yorùbá kalẹ̀? Ṣé mùsùlùmí ló dálẹ̀ Yorùbá kalẹ̀ ni, àbí Kìrìsìtẹ́nì, àbáwọn oníṣẹ̀ṣe? Ẹ jẹ́ ká gbé yẹ̀wò. Ẹ rí wípé bàbá wa Mufti Lúwo, níbi wáàsí kan tí wọ́n ṣe, wọ́n ti sọ sẹ́yìn wípé ẹ̀sìn Islam lọ́kọ́ dé, ẹ̀sìn Islam number one, ẹ̀sìn Islam ló sínú gbogbo ẹ̀sìn yòókù. Ọ̀nà wo lọ́gbà tó fi sínú ẹ̀sìn àwọn yòókù? Ọ̀nà wo lọ́gbà tó lẹ́mi wá rí wípé níbi lórílẹ̀‐èdè tá a wà yìí, òtítọ́ kọ́bọ̀ fẹ́ ìjọba mọ́, òtítọ́ kọ́bọ̀ kò jọba lórílẹ̀‐èdè yìí, irọ́ gangan ńlọ́wọ́ gbayì. Ẹ̀yin gan lẹ ti sọ rí inú Àlùkùránì tẹ́ ti fi ṣe wáàsí fún wa wípé bàbá ànábì oníṣẹ̀ṣe ni, ìyá ànábì oníṣẹ̀ṣe ni. Ànábì ọ̀gbọ́njúgbà ọ̀gbọ́njú mọ bàbá rẹ̀ tí wọ́n fi bí i. Wọ́n sì bí ànábì tán sallallahu alaihi wasallam, ọ̀pẹ́ tá ànábì fi kú ọ̀dà mọ̀mọ́ dáadáa, wípé pé nùsẹ̀ṣe làwọn méjì kú sí. Àyẹ̀sí lànábì ò gbé ẹ̀sìn wáyé ní lọ́mọ tuntun òpóǹdó. Ó di ọmọ ọdún kan, bóyá 25 years àbí 40 years ní lọ́ gba ẹ̀sìn lọ́lọ́run gbẹ́sìn lé lọ́wọ́. Ẹ wo àríyàn ẹ̀sìn tó yín fi ń yé wa wípé àwọn tí wọ́n bá ànábì fà láyé jọ yìí náà, àwọn oníṣẹ̀ṣe wọ́n jọ fà á pẹ̀lú ara wọn, àwọn oníṣẹ̀ṣe wọ́n jọ tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà. So bó lẹ̀sìn Islam ṣe wá sí ní ọ ẹ̀sìn oníṣẹ̀ṣe láyé nílẹ̀ Yorùbá yìí? Kò sí ní ọ̀rẹ́. Kọ́dà ń lu Saudi tẹ̀ ń sọ gan, tàbá fẹ́ tẹ̀lé bó ti tó àti bó ti yẹ, bó ṣe rí mọ́ sọ yẹn, oníṣẹ̀ṣe sínú ẹ̀sìn Islam, ẹ̀sìn Islam ń lọ ń wẹ àwọn oníṣẹ̀ṣe sínú ẹ̀sìn Islam. Tó bá jẹ́ pé ẹ̀sìn Islam ló wá kọ́kọ́ dé, kí lọ́kàn bí gbogbo Islam gbogbo wọn mọ̀ ṣe? So wá fi ń yé wa pé nílẹ̀ Yorùbá táwa wà yìí, oníṣẹ̀ṣe ló gbé dúró. Bẹ́ẹ̀ mo fẹ́ ká ṣèrántí nǹkan kan. Ẹ má jẹ́ ká fi tẹ̀sìn kún tó wà nílẹ̀ yìí o, ẹ má jẹ́ ká fi tẹ̀sìn kún rárá. Ẹ dẹ̀ má jẹ́ ká fi ẹ̀yàmẹ̀yà kún wípé Ìjẹ̀bú Òde lẹ́nìkan, Òṣogbo lẹ́nìkan, Abẹ́òkúta lẹ́nìkan, Ọ̀yọ́ lẹ́nìkan, Ìbàdàn lẹ́nìkan, Ògbómọ̀ṣọ́ lẹ́nìkan. Ẹ jẹ́ ká yọkó mẹ́, ká sọ bó ti yẹ kó, ká sọ bó ti yẹ kó rí, ká sọ on the neutral ground. Ṣe rí ìdúró nídùú wípé ẹ fẹ́ bà ayé àwọn oníṣẹ̀ṣe jẹ́, ìdúró nídùú pé ẹ fẹ́ parẹ́ Yorùbá, lẹ fẹ́ parẹ́ pátápátá, ìran Yorùbá lẹ fẹ́ parẹ́. Then tá a bá wò yí pé ẹ̀sìn Islam ni o, ẹ̀sìn Christianity ni o, àwọn ẹ̀sìn méjèèjì yóò kì í ṣẹ̀sìn wa.
Wọ́n gbé àwọn ẹ̀sìn méjèèjì yìí wá fún wa ni. Àwọn ẹ̀sìn tí wọ́n gbé wá fún wa yìí, ó dìrọ̀ mọ́ àṣà wọn lọ́hùn-ún. Àwọn Christianity, ẹ̀sìn tí wọ́n gbé wá fún wọn níbí, ẹ̀sìn Christianity tí wọ́n gbé wá fún wa níbí, àṣà táwọn ti ń ṣe nílùú tí wọ́n ti gbẹ́sìn yìí wá, wọ́n attach ẹ̀ mọ́. The same thing náà ni ti Islam yìí náà. Wọ́n attach ìṣesí ìlú wọn, àṣà ìlú wọn, wọ́n attach ẹ̀kẹ́sìn ẹ̀ fi gbélé wa lọ́wọ́. Àwa wá fẹ́ sọ gbogbo àṣà tiwa nù pátápátá. So ìmúra wípé ẹ fẹ́ pa àwọn oníṣẹ̀ṣe run, trick láti kólẹ̀ Yorùbá lẹ́rú ni. Gbogbo ọ̀nà láti kólẹ̀ Yorùbá lẹ́rú ni. So far táwọn oníṣẹ̀ṣe Yorùbá ti gbóǹdó gbé kan pẹ̀sẹ̀ Islam rẹ̀ wá sí láàmú ṣe fún wọn. Ẹni tó bá wù ní ó change. Àwọn náà lè mú wa lágídí pé ká máa ṣẹ̀ṣẹ̀ ṣe. Wọ́n lè mú wa lágídí o wípé ká máa ṣẹ̀ṣẹ̀ ṣe, wípé túláàsì àgbọ̀dọ̀ ṣẹ̀ṣẹ̀ Islam wọn kí wọ́n á sígun pé ṣẹ̀ṣẹ̀ ni ká máa ṣe. Tàbá àwọn Kìrìsìtẹ́nì wọn dòdò wípé a gbọ́dọ̀ lọ mọ́sálásí mọ́, a gbọ́dọ̀ gbàwẹ̀ mọ́, a gbọ́dọ̀ ṣe wá mọ́, a gbọ́dọ̀ ṣẹ̀yìn mọ́, ẹ̀sìn Kìrìsìtẹ́nì church ni ká máa wá ọ̀rọ̀rùn. So ń kálukú lọ́dẹ̀ nípa tí ń kó fúnlẹ̀ Yorùbá. Ẹ̀sìn kọ̀ọ̀kan táwọn wò yẹn ń ló nípa tí wọ́n ń kó, ọ̀kan ò lè pàkánrẹ́, àyàfi èyí tí wàásì rẹ̀ bá dùn, tí wàásì rẹ̀ fanimọ́ra, tí ìṣesí àwọn àfáà tí ń ṣe, àbí pásítọ̀ ni àbí babaláwo ni, tó dáa, tó dùn wò, tó gbé wà tó dáa dání, ń làwọn kan máa kó onú ẹ̀sìn kan sí kejì. Ṣùgbọ́n pàmùra wa ń túláàsì kò ṣeé ṣe. Bọ́lọ̀ ń ṣe dá wa nìyẹn, bọ́lọ̀ ń ṣe ṣẹ̀dá ilẹ̀ Yorùbá nìyẹn. Ẹ má jẹ́ ká tara wa, ẹ má jẹ́ ká tara wa. Ṣe láwọn tó gbé ẹ̀sìn Islam wá fún wa láti ilẹ̀ Haúsá, láti Saudi, ilẹ̀ làwọn fi ń gbà. Ẹ̀sìn gangan ń bẹ lọ́tọ̀, wọ́n wá ń lórúkọ ẹ̀sìn yìí láti gba àǹfààní lọ́wọ́ àwa kí wọ́n máa lò ó. Ẹ rí i pé wọ́n ń capture ọ̀lẹ̀ káàkiri ni. Ìgbà máa capture ọ̀lẹ̀ tí wọ́n capture ẹni tó ní, sẹ́ni tó ní ní ọmọ control rẹ̀ mọ́, àwọn ní ọmọ control rẹ̀. Gbogbo resources tó bá wà níbi ilẹ̀ yẹn, àwọn ni wọ́n ní. So ẹ má jẹ́ kí wọ́n tú wa jẹ, má jẹ́ kí wọ́n tàn wá jẹ. Ẹ̀sìn wọn ti gbẹ́sìn wá fún wa, wọ́n ti gbé wá fún wa, ká sìn lọ́nà tó jẹ́ pé yóò fi balẹ̀ tiwa mu ni. A lè sọ pé gbogbo bí ẹ ti ń ṣe lọ́nà làwọ̀ copy ìtọ́ balẹ̀ tiwọn mu. Ẹ rí i pé lẹ̀ asálẹ̀ ńlẹ̀ tiwọn, asálẹ̀ ńlẹ̀ tiwọn, bí wọ́n ṣe múra, bí wọ́n ṣe ń ṣe sí wọn lọ́wọ́, ó yàtọ̀ sí tiwa ń bí. Ilẹ̀ òjò nílẹ̀ tiwa ń bí, so kò jọra wọn. Lẹ́yìn ìgbà tá a bá wá gba agbára lọ́wọ́ àwọn Yorùbá tán pátápátá, dẹ́ẹ́ rí i pé ń Saudi, ẹ má jẹ́ ká tara wa, àáfàá ní lídìí ogun. Gbogbo ogun tí wọ́n ń jà pátápátá, àwọn àáfàá yìí ni ẹjọ́ ń jà pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe. Àwọn oníṣẹ̀ṣe tí wọ́n ló tún darapọ̀ mọ́ àwọn mùsùlùmí, àwọn ẹni tún bá wọn lídìí ogun. Ẹgẹ́ tí bẹ́yẹn ń ṣe yìí. So wọ́n sì ní kinní kan ò lè jà ọlábùrò tó gbójú. Tá a bá ń wò wípé ẹ̀sìn kan ọ̀dà àfi ká parẹ́, ẹ̀sìn kan ọ̀dà àfi ká parẹ́, táwọn ará bíbá sígun wá, àwa mùsùlùmí à lè jagun, àwa Kìrìsìtẹ́nì à lè jagun, àwọn oníṣẹ̀ṣe yìí ní ń jagun. Òǹkálukú ní ìwúlò tiẹ̀, òǹkálukú ní ìwúlò tiẹ̀. Mo ti sọ bí fídíò part 3, ẹ rí i pé wọ́n láwọn Haúsá Fúlàní bòrò wọ́n ti sígun wálẹ̀ Yorùbá tí wọ́n fẹ́ kápítọ̀ lẹ̀ Yorùbá láyé jọ́hun. Wọ́n lóṣogbo ni wọ́n ti mú wọn, wọ́n ti pa gbogbo wọn, wọ́n ti mú wọn balẹ̀. Tó bá ṣe pé ó ṣe ṣe ń gbà yẹn tí wọ́n rí tẹ Yorùbá kó sáwà tá à ń sọ̀rọ̀ yìí, sáà mọ̀ ìjọba a lè jọba, a lè jọba o. Tí àwọn ni wọ́n mọ̀ darí wa, àwọn ló nílẹ̀, ẹrú làwọ̀ jẹ́ ń bẹ̀. Ni ló fi jẹ́ wípé ẹ̀sìn tá a gbà yìí, a gbọ́dọ̀ gbà láti tara wa, a gbọ́dọ̀ gbà láti ta ilẹ̀ wa. Tí wọ́n bá ń fọgbọ́n gbé wa, èyí tí ó tẹ́ wa lọ́rùn là á gbà, èyí tí ó ba ilẹ̀ wa jẹ́, àfọgbọ́n yẹ ẹsẹ̀ gbẹ́. Kìí ṣèjà, kìí ṣèjà o. Àwọn náà níbi ẹsẹ̀ ń ṣe orílẹ̀-èdè tiwọn tí fi ń túbà tí ń tùsẹ́. Bẹ́ẹ̀ ni. So ilẹ̀ tiwa náà nìyí, àwọn wọ́n sì ti mọ̀ pé àìṣe lẹ́sìn kan dẹ́ ìjọba sì wà, ẹnìkan ò lè mẹ́nìkan tún láti kọ́ sẹ́sìn sí o. Ẹ rí i pé bẹ́ẹ̀ nìkan ṣe comment wípé free ni religion, tó bá wọn kálukú ló lè ṣe. Ní tó bá wọn kálukú tó lè ṣe ni mọ̀ yìí tó kọrùn bọ̀. Èyí tó bá jẹ́ pé àdéhùn bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tó bá lọ kọ́wọ́ bọ àdéhùn bẹ́ẹ̀, tọ̀ ọ́ tẹ̀lé àdéhùn wọn. Ìwọ lọmọ tó wá débẹ̀ tó fi bá wọn ṣàdéhùn. Ẹ̀sìn Islam náà níta bá sì ká wọn tí ẹ̀ bá fẹ́ kó ní ẹ̀sìn Islam àbí tó bá kó ń bẹ̀ lágídí, onígbèsè tẹ́ ń bẹ fún ẹ̀sìn kọ̀ọ̀kan ló ní tiẹ̀. Bó láti wá kọ etí gbọ́n wípé a máa ṣe èké fún àwọn kan torí pé àkíńsára wọn. Program tẹ́mi dẹ̀ gbé kalẹ̀, èmi ò gbé kalẹ̀ láti kún ẹnìkan kan pẹ̀lú ẹ̀sìn. Mi ì ṣe program láti support ẹnìkankan, mi ì ṣe program láti support ìlú. Òtítọ́ àtòdodo lèmi sọ̀rọ̀ lé lórí. So ọba tó ti bá wọn jẹ, tó ti bá wọn mu, tó ti gba oríṣiríṣi oore lára wọn, tó ti gba oríṣiríṣi agbára tí wọ́n ti fún, tó ti lò ó, tó wá rí pé òun ti da lágbára jù wọ́n lọ, òun ti mọ̀yàn jù wọ́n lọ, tó wá gbófin lélẹ̀ sọ́tọ̀nà téèyàn lè yáwó báǹkì kó fi lé dúró, kó wá náà ò ní sanwó wọn mọ́, òun ò sì ní gbélé kalẹ̀, só ṣeé ṣe? Tó yẹ mo fẹ́ ká gbéyẹ̀wò dẹ̀, mo fẹ́ ká wo fídíò kan, mo fẹ́ ká wo fídíò yẹn ká fi kọ́gbọ́n. Fídíò yóò tún tọ́ wa sọ́nà tá a fi rí wípé Yorùbá ni Yorùbá máa jẹ́. Yá, Yorùbá ni Yorùbá máa jẹ́, ìṣẹ̀ṣe ni ìṣẹ̀ṣe máa jẹ́ o. Torí pé ẹ má yẹ kí n sọ̀rọ̀ púpọ̀ jù, ẹ tẹ̀lé mi ká lọ wo fídíò yẹn. Ẹnu onípọ̀n láti ẹnu oníkàn láti ń gbọ́ pọ̀n. Ẹ jẹ́ ká lọ wò, ká fi kẹ́kọ̀ọ́, ká fi kún ìtàn bábọ̀ ráyè.
Àwùjalẹ̀ wà látọdún kẹjọ Tó fi ń kírun.
tó fi ń kírun.
Bẹ́ẹ̀ níbo la ní ẹ wà tó fi ń kírun? Níbo ni tẹ̀síbá ẹ wà? Nínú àwọn ọmọ ẹ̀ mélòó ló dáṣ? Nínú àwọn ọmọ ẹ̀ mélòó ló lọ mọ́sálásí tí wọ́n mọ̀? Bẹ́ẹ̀ ni ìwọ náà ṣẹ̀ fẹ́ gbà fún ó ti gba ìgbà tó wà láyé ẹ̀ bá fi ilẹ̀.
Báwọn eléégún wà, kẹ̀ fún wọn láàyè. Báwọn olóṣùgbó wà, kán fún wọn láàyè. Báwọn alágẹmọ wà, kán fún wọn láàyè. Ọba ló kú. Ọbẹ̀ kẹ́nìkan ṣẹ̀ máa lẹ́nìkan jáde kan máa pariwo. Wọ́n jọ mo bẹ Olúwa ní kí padà bẹ àwọn ẹ̀mí mọ́, ní kí bẹ àwọn oníṣẹ̀ṣe pé kán fọwọ́ wọnú. Ọmọdé ló ṣe wọ́n, kí wọ́n fún wọn ṣe kí nìkan fọwọ́ wọnú.
Kọ́mọ́ dà nǹkan sáàrin ìlú.
Torí tó bá ní kán lò díẹ̀ fún wọn, torí ó ṣẹlẹ̀ l'Ondo State nígbà tá a níta ní Ondo State ò kí ń ṣe party tó rule ní 1983. Ṣàgàrí ní dandan náà gbọ́dọ̀ gba Ondo State. Ẹ̀yin làwọn oníṣẹ̀ṣe kó lé àwọn ọmọ wọ̀nyẹn lọ́wọ́ tí wọ́n ń jù káàkiri rẹ̀ jólé. Ṣé kí wọ́n ṣẹ̀ tó máa ju ẹyin nínú Ìjẹ̀bú Òde ni? Lẹ́yìn kí wọ́n ṣẹ̀ máa ní káwọn èèyàn máa gbó bí ajá ni? Ṣe bẹ́ẹ̀ kí Dàpọ̀ ṣọ́ra ẹ̀ lórí ọ̀rọ̀ Ògùn State. O ti second term tó jọ ẹ́ lójú, jọ ẹ́ lójú, o ti gbà ń sọ ti fẹ́ tán ti Yorùbá. Ẹ jọ, ẹ má balẹ̀ Yorùbá jẹ́. Yorùbá ò bẹ̀rẹ̀ pẹ̀lú Muslim, Yorùbá ò bẹ̀rẹ̀ pẹ̀lú Christian. Wọ́n gbé wá bá wa ní ọ̀sán gangan náà gbé dé ọ̀sán gangan. Ẹ jẹ́ kó máa bá ọ̀sán gangan lọ. Wọ́n ti fi gbá wa jù. Àwọn governor tá yàn, Bible yìí náà fi sú ọ, Bible tí ò sú ọ, Quran tí ò sú ọ, gbogbo ẹ̀ ò sú ọ. Ìwà lẹ̀sìn. Ìwà wa ní kíni ní ẹ̀sìn.
Ìwà.
Àwọn tí gbà tó tí bẹ̀rẹ̀ lé títí lágbọ́n ní ẹ̀ náà. There was a time tí bàbá Àwùjalẹ̀ náà ò jẹ́ kó wọ́n lè ṣe omi sí Ìjẹ̀bú Òde. Òun ló ní gbogbo táǹkà Ìjẹ̀bú Òde náà. Ṣebí kì í ṣe lásán ló fi sọ wọ́n mọ́lẹ̀ tí gbogbo wọn fi ń wò. Ṣe bá ọ̀rọ̀ ìṣẹ̀ṣẹ̀ yìí náà ni? Kò sẹ́ni tó lè wojú ẹ, kò sẹ́ni tó lè tako. Níbo ló fẹ́ kà ní Quran tó máa mú ọmọ máa bẹ̀rù bàbá ẹ̀? Kò sí náà. Ìṣẹ̀ṣe yìí náà ni. Jọ, mi ò fẹ́ kú lórí first born Àwùjalẹ̀, mi ò dẹ̀ fẹ́ kú lórí third born Àwùjalẹ̀. Àwùjalẹ̀ ti wá, ó ti lọ. When you look at Lamentation 2 and 3 and 4, ó ní àwọn bàbá wa ti ṣe. Then nísìnyí, ohun pure water tó yẹ ká máa mú lọ́fẹ̀ẹ́, ó ní wọ́n ti ń gbowó ẹ̀ lọ́wọ́ wa, wọ́n ti ń tà fún wa. Then ó lè tó wá ní, ó ní gbogbo ìlú wa le koko pé ẹnu kìnìún ni owó wà. So Àwùjalẹ̀ ò pín rice ọ̀fẹ́ tẹ́lẹ̀, kò pín dúró ọ̀fẹ́, kò pín anything ọ̀fẹ́, wọ́n kàn yí mọ́ lọ náà ni. Wọn gbọ́dọ̀ fa ẹni ìjà níjẹ̀bú o. Àwọn ìdílé tó yẹ kó mọ́ baálẹ̀ pàpà, wọ́n láti fi ti fàtẹ̀ náà kọ́ ọmọ ẹni tẹ́ ẹ̀mí ẹ̀ máa gùn. Mo ti padà lè yọ wọn kúrò ń bẹ̀. Kí ló ń bínú lórí ìṣàkì? Ṣe bá ọ̀dà tó yàn fi sọ̀rọ̀ tó fi pọn ọmọ náà fi kọ́rùn? Ẹ jẹ́ kó anybody lè dress bó ṣe wù náà. Ṣé báwọn kan wà ní Muslim tó máa gbẹ́rù wẹ̀tù báyìí, wọ́n máa tóbi rẹpẹtẹ, àtẹ́gùn òfẹ́ sáà orí wọn máa gbúrú, wọn máa bùtì, kò sẹ́ni tó lè mú wọn. Ṣé bí àwọn àtúrí Arẹ́gbẹ́ṣọlá nígbà tó lóun ṣe tẹ̀síbẹ́yẹ kejì tí ṣòkòtò ẹ̀ òdélẹ̀, ìyẹn ò ṣe kankan. Ìwọ́n bá ṣe wù ẹ́ ní kó dress ní Nàìjíríà. Àwọn tó wọ ṣàkí ẹ bọ́ọ̀dà ẹ̀ náà rí láti dá yẹn padà. Kò work, kò work, kò work.
Bàbá, ohun táwa ń gbọ́ ni pé wọ́n ní kí ó tó di pé kábíyèsí tẹríba aṣọ ni wọ́n ti fi ti àwọn oníṣẹ̀ṣe ló ti fi tiwọn fún wọn.
Kò lè fi tiwọn fún wọn. Wọn ń ṣe bẹ́ẹ̀. Ṣọ́ọ̀ṣì náà làwọn big people bẹ́ẹ̀ náà máa ń fà sí ṣọ́ọ̀ṣì. Wọ́n máa ń pè mí, wọ́n ti ń pè mí, wọ́n ní à tó wá pé mo lè gba ifá níbí, ibi ya máa bá ìwà máa pọ̀ mọ́ ní mi ò lè gba ifá, ẹnu mi ò bò. Ẹni tí mò ń bá ṣiṣẹ́ yìí, ẹ̀mí mímọ́ tí mò ń bá ṣiṣẹ́ yìí ò lè.
Ẹnu yóò bò rárá.
Níbo la fẹ́ gbé fá náà sí? Sórí roof lémi ni àbábẹ́ kitchen and everything. Mi ò lè ṣe nǹkan wọ̀nyẹn, mi ò gbádùn. Ẹ má fi mí sí àdúrà. So wọ́n ní pà ń bẹ̀ ni ẹ̀mí mọ̀ ẹni kí ṣe kí ni ká bẹ àwọn ará Ìjẹ̀bú dẹ́ẹ̀dẹ́ẹ̀dẹ́ mìíràn owó. Ikú yẹn ti rọ bàbá yẹn lọ́rùn, ó ti ṣe tiẹ̀ lọ. Ṣòtí yẹn yín sìn sòkàn jọ. Ariwo méjì ẹlẹ́ẹ̀kejì ló ní mi wọ̀ wọ̀n yìí tó dáwọn kan ti gbé lọ́wọ́ ọmọ yàtọ̀ olórí ọmọ ọba àti ẹni tí ó lè jọba, wọn mọ̀ yàtọ̀ ẹ̀. Ìyẹn lẹ̀mí fi sọ ní kí bàbá yẹn tó kú ni mo ti sọ fún ẹ pé tí Àwùjalẹ̀ bá lọ, kí àwọn Ìjẹ̀bú má bọ̀dà. Ọ̀nà tí Wàsíù gbà yàtọ̀ sí tàfi ìjọba o, torí ẹni tó ń kọ́ fún lóye Wàsíù yẹn tẹ́lẹ̀ ní ẹni Monument Bank, Ṣùbọ́mi, àwọn ló kọ́ bàbá yẹn fi tá lọ́rẹ̀.
FCMB.
Ìfọ̀ àwọn ọmọ Ṣùbọ́mi pàápàá ò fẹ́ràn Wàsíù dàárọ̀ yìí pé kò tiẹ̀ jẹ́ kán tí ì sin bàbá wọn gbà tó ti tó ń ṣe gbẹ̀bí tó ń ṣe tó ń dògùrọ̀ kiri. So no problem.
Sọ pé ẹ má ronú Wàsíù o. Ruling house yín bẹ ṣe ṣe nǹkan yín, ẹ dúró lé o. So gbàtọ́ tó pè mí lóru èní sísẹ́mi yẹn tó bá wọ̀n tó tún fẹ́ ṣe ń Ìjẹ̀bú, Ìjẹ̀bú ò gbọ́dọ̀ dàrú. Okay, I will talk to the people of Ìjẹ̀bú. Ẹ jọ̀ọ́, ẹ tún lè yín ṣe, ẹ tún ọ̀nà yín ṣe. Tó gírí ò bá ti lànà, ẹ má jẹ́ kí aláǹgbá kankan kó wọ ọbẹ̀ o. Tí Dàpọ̀ Abíọ́dún bá fẹ́ ran ibẹ̀ yẹn lọ́wọ́, Gateway Hotel Ọ̀tà, wọ́n ti ń baṣẹ́ Ọlábísí Ọ̀nàbànjọ jẹ́. Ó Ìjẹ̀bú láti padà wọ́n lọ fún àwọn tó wà ní right àwọn oníṣẹ̀ṣe.
Kọ́ lọ fún wọn lẹ́tọ̀ọ́.
Wọ́n lọ fún wọn lẹ́tọ̀ọ́ wọn, kò síbi tó lè ṣe, nítorí pé Àwùjalẹ̀ jẹ ní gbó, ó jẹ ní gbó, jẹ níta, ó jẹ ní jù. Ṣé bá Àwùjalẹ̀ ló kó àwọn oníṣẹ̀ṣe mọ́ra tàfi lé Babangida lọ? Níbo ìran ẹ̀kẹ́rin, níbo náà ti wá, kí náà ń ṣe? Ṣé arílẹ̀ náà ní Nàìjíríà tí ìṣẹ̀ṣe ò sí? Wọ́n ti rí ní ọba kan tó kú rí tí wọ́n lanú ẹ̀ tán yọ nǹkan ń bẹ̀ ní. Lẹ́yìn táwọn yẹn bá wọn ṣe, wọ́n lè jọ dúró síbẹ̀ nínú àwọn tí oníṣẹ̀ṣe yìí náà. Ṣùgbọ́n lọ́mọ Muslim, wọn níyàwó Muslim, wọn everything Muslim. Níbo láti ẹ̀ ti pàdé Muslim pàápàá? Níbo láti pàdé Christianity? Wọ́n níbo láti pàdé nǹkan méjì tó ń dà wá láàmú yìí? Níbo láti pàdé dọ́là ẹnìkan head pastor, ẹnìkan junior pastor? Kí náà lè ṣe? Ta ló lè ṣiṣẹ́ Olúwa láàrin wa? Kò sẹ́ni tó lè jókòó. Sọ ẹ jẹ́ ká fi gbogbo ẹ lẹ̀, gbogbo ẹ̀ jẹun jẹun ní gbogbo ẹ̀. That around 2:30 in my dream, so I saw people running helter skelter. I said, "Who's there?" So I saw the roundabout of Ijebu-Ode, and I know a lot of places in Ijebu-Ode. I said, "What happened?" They said they should make peace with the traditional rulers of the town. But what they collected from them was not returned to them. So automatically, and they said they need to make peace quick so that it never results into riots. And then again, we should warn the governor again. Why bringing police to where they are burying the king? Who is stealing the body? Who is worried about the body? So then what can he do with the body now? So automatically, Kabiyesi has gave the people, he has collected from the Ìṣẹ̀ṣe people.
He has to pay back.
And he has to pay back. Then why are you so worried about if the people of Ijebu-Ode are those Muslim leaders, if they are not part of the shady deals, where do they know they want to remove from them, from the body? Tí àwọn ti lọ, wọ́n ti rí ní ọba kan tó kú rí, tí wọ́n lanú ẹ̀ tó ń yọ nǹkan ń bẹ̀ ní. Then táwọn yẹn bá wọn ṣe, wọ́n lè jọ dúró síbẹ̀ nínú àwọn tí oníṣẹ̀ṣe yìí náà. Ṣùgbọ́n lọ́mọ Muslim, wọn níyàwó Muslim, wọn everything Muslim. Níbo láti ẹ̀ ti pàdé Muslim pàápàá? Níbo láti pàdé Christianity? Wọ́n níbo láti pàdé nǹkan méjì tó ń dà wá láàmú yìí? Níbo láti pàdé dọ́là ẹnìkan head pastor, ẹnìkan junior pastor? Kí náà lè ṣe? Ta ló lè ṣiṣẹ́ Olúwa láàrin wa? Kò sẹ́ni tó lè jókòó. Sọ ẹ jẹ́ ká fi gbogbo ẹ lẹ̀, gbogbo ẹ̀ jẹun jẹun ní gbogbo ẹ̀. But you forget about it. The only thing tó kàn wá mẹ́ ni pé téèyàn bá jẹ́ wòlíì tí wọ́n fi nǹkan hàn yàn pé ẹni tó bá dé ìgò tó ti yẹ kí n fi nǹkan kan yí ẹ̀ ń sìn tí o. So before we continue, sir, all Nigerians are just eating, they are just fighting a container war. Adeboye is fighting a container war. War. Somebody who newly married is fighting a container war. You know, I told you we have three holes, three containers. Your mother's belly is one container. Then after you, when you are leaving the place, you came with nothing. With all what you used there, you came with nothing. Then entering the second container is the big world, where we have car, houses, and everything. But they are telling you don't use the worldly thing to waste your time or disturb yourself. Because when you will be living again, they won't allow you to take anything. Then now Buhari is in the third container. Awujale is in the third container.
Beneath the ground.
That is it. That is third container. It's three containers. Then going in there, they cannot enter the place by themselves. We get them there because of smell. We could even kept them in their room, but they're going to box. We started with water. The sperm is just water that enter your mother's leg, my mother's leg, and now made him a person now. So when we died again, give us only 40, give us 2 weeks, everything will be water. Yes, sir. Then again, with what we want to tell Nigerians, They should run away from being fooled. This is the example of what happened. This is a bottle. This is a bottle. Sir, can you, when you finish the water inside this bottle, and you lock you seal the lid, the person that sealed this lid, can he be inside the bottle?
No.
Must be outside the bottle.
Ta ló gbọ́dọ̀ wà?
Yes. Ẹni tó dá ayé ò sínú ayé ń bí. Tó bá gbọ́ wà nú ayé, kò sẹ́ni tó mà lè fọmọ kékeré ṣẹ́ṣó. Then kò sẹ́ni tó láyà láti ṣẹ́yún. Then kò sẹ́ni tó láyà láti fìyàn gún ọṣẹ tó bá gbọ́ wà ń bí.
Tàjọ ń wọra.
Tàjọ ń wora wa, torí ó lójú Olúwa wà ní gbogbo ibi. But ojú yẹn nìkan ló wà, ọwọ́ ò sí ń bẹ̀. Then kọ́ kíní tí mo dé yìí ń sìn, mo ti rí i pé omi ti lọ́ọ̀lẹ̀ mọ́ ń wò láti bí. Omi yìí kún tẹ́lẹ̀, mo ti mú débi báyìí ń sìn. Kó sí kan tí mo lè ṣe sí. So bí Ọlọ́run ṣe ń wò wá nìyẹn. Torí nínú kòtò, nínú inú container yìí, ó ti dá wòlíì síbẹ̀, ó ti dá onígbẹ̀bí síbẹ̀, ó ti déléwé ọmọ sínú ẹ̀, ó ti dá oníṣẹ̀ṣe ní sínú ẹ̀. Ṣé ti yẹ ń sìn? Nínú ìrìn àjò, Adam ni oníṣẹ̀ṣe àkọ́kọ́. Ó ní kó já gbogbo ewé àti ewébẹ̀ àti everything, kọ orúkọ sí. Ọjọ́ téèyàn bá bímọ tí ẹ̀jẹ̀ ń ya, eléyìí ló máa já. Ẹjọ́ tí orí bá ń fọyàn, ṣe mọ̀ pé téèyàn bá ní migraine tó bá pọ̀ gan rẹpẹtẹ, tó ń fọyàn lórí, torí yẹn le gan, wàá gbé bàsíà sórí, wàá bu omi sínú ẹ̀, wàá lọ já ewé ìyálóde funfun, kì í ṣe pupa yẹn, wàá ga ju ẹnìyẹn lọ díẹ̀, wàá máa squeeze ẹ̀ wàá máa gbó ní orí ẹni tó gbé dání yẹn, wàá máa gbó, wàá máa gbó, wàá máa gbó, akọ̀rẹ́ tẹ̀fọ́rí yẹn.
sí Ó máa lọ.
Pátá pé kò ní gbúrò ẹ̀ mọ́. Lẹ́yìn yẹn, wàá ṣẹ̀ wàá gbé omi yẹn, wàá lọ gbẹ́, wàá gbẹ́lẹ̀, o láti gbẹ́lẹ̀, wàá dà sínú ilẹ̀. Torí tó o bá dà sínú ilẹ̀, ẹni tó bá rìn kọjá lórí ẹ̀wò ní 30 minutes, Ẹ ó máa gbé ẹ̀fọ́rí yẹn.
tó fẹsẹ̀ tẹ̀.
So that's it. Then nísìnyí, kí ni wọ́n pè ní kí àbáláyé, nǹkan tá a báláyé àlè tán ẹ̀.
Kò ṣeé dànù.
Kò tiẹ̀ sí bá ṣe lè, kò síbi tá a lè fi sí. Aláti tẹ̀lé ni. Kí ló máa yẹ̀rọ àwọn senator, House of Assembly, governor? Ṣé ẹ rántí pé ojú gbà wá tì lọ́jọ́ tó ń sin Buhari? Tajá tẹran governor Nàìjíríà ló ní jet. Wọ́n láti ti airport yẹn. Ṣé Tinubu ni wàhálà wa? Tinubu kọ́. Ọmọ àlépọ̀jọmọ ọkọ lọ ní bastard wà jọba. Àwọn wèrè anákúdanidání, àwọn títí wọ́n ti bàjẹ́ látọ̀run, àwọn afáyébọ̀rún jẹ́ la ní káàkiri. Wọ́n ti fayé ba ọ̀run jẹ́. Wọlé tó ń kọ́ bá àwọn Babangida, wọlé tó ń kọ́ bá àwọn Àtíkù, wọlé tó ń kọ́ fún Ṣàgàrí, wọlé tó ń kọ́ fún Ọbásanjọ́. Yàrá mélòó ló ń sùn bẹ́ẹ̀ nínú owó taxpayers money? Ṣé o dẹ̀ rántí, ká má tàn ra wa sà, nígbà tí Goodluck wà lórí òkè, tó Ọbásanjọ́ wà lórí òkè, wọ́n ń kó NNPC sínú Central Bank? Ọwọ́ àwọn kan ló wà ló ní gbogbo àwọn tó ti láti Soludo. Soludo ló bẹ̀rẹ̀ olè ní CBN pé kí wọ́n ra jet, tó bá pè wọ́n tó fẹ́ everywhere, kí wọ́n máa ṣáta jet. Ó fi owó CBN rà pè lọ́wọ́ Soludo. Tó bá wọlé Soludo ní London, ó kùn ní wá, ó ṣètò, ó ṣègbè flag Nàìjíríà sókè ẹ̀. Ṣé Nàìjíríà ló kọ́lẹ̀? Ṣé Nàìjíríà kò papọ̀ ní ọlọ́lẹ́sì tó wà ń jọba dọ́là? Òun náà ló wà ní Soludo náà ló wà ní Gómìnà Anambra ń sìn ẹjọ́ sà.
Gómìnà Anambra báyìí.
Ẹni tó ti lọ CBN tó ti jalè dákú, tẹ̀sẹ̀ wá gbé state lé lọ́wọ́. Ṣé bí small change ló máa fáwọn aráàlú? Small change ní ó dà kó fi kójọ ń wèlà kó wá fi ṣe governor Imo State or Anambra State, ẹ sà.
Ẹni tó ṣe ń World Bank.
Ẹ sà, but that is very to be too disastrous. Àwọn Orji Kalu àmọ́ antecedent wọn. So not to digress, my brother. Ṣe rí nǹkan tó ti wà nínú ike yìí? Ọ̀gá ògo ti dé ike, ó ti lọ. Then nígbà tí ọba Ìbàdàn máa kú, the Lord revealed this to me in Kolabo Lane pé ọba ẹ̀yin Ìbàdàn tó wà ń bí o, ọba Ìbàdàn máa kú o. Lẹ́tọ́ ọba Ìbàdàn bá kú tán o, tó ti gba, ó ti gba bọ́bí, ó ti ń wọlé.
Wọ́n ti bá gbẹ́, wọ́n ti check ẹ̀ in. Lẹ́yìn tó ń check ẹ̀ in tán, wọ́n ti tún mú Buhari ti tẹ̀lé o. Then mi ò mọ o bí wọ́n máa pé 4 hours or 5 hours o. Ọba Àwùjalẹ̀ máa tẹ̀lé o, bọ̀ tó ń ṣe mí láàánú pé bí mo ṣe gbọ́ àwọn áńgẹ́lì yẹn sọ tó pé kán fi Àwùjalẹ̀ ẹlẹ́ kó kàn rí Ìjẹ̀bú State, bó kàn jọjọ́ tó ń pronounce Ìjẹ̀bú State tí ó tọrọ lọ́wọ́ Tinubu yẹn pé tó bá rí tán o, ó lè dákẹ́. But rírò ní tèèyàn, ṣíṣe ní tolúwa. So mo tẹ padà débi, Olúwa lòun, ẹ̀mí mímọ́ lòun ò gbọ́ nǹkan tí mo sọ o. Àwùjalẹ̀ ń lọ, Àwùjalẹ̀ rẹ̀ ti lọ. So that is it. Then one àlá tó fi hàn mí yẹn tí àwọn Ìjẹ̀bú tó ń gbọ́dọ̀ careful between now and 3 months yìí, ń gbọ́dọ̀ careful nítorí pé èṣù fẹ́ nǹkan tí èṣù tọ́jú sí wọn lọ́wọ́, ó fẹ́ béèrè ẹ̀. Ní 1957, 58, nígbà tí ọba tó wà ń bẹ̀ kú tó ń fi eléyìí jẹ, wọ́n ṣe right lé lórí. Bẹ́ẹ̀ nígbà tí Buhari, nígbà tí ó yá, the same Àwùjalẹ̀ ó kọjá ààyè ẹ̀ lára àwọn oníṣẹ̀ṣe, wọ́n dàpà sí lẹ́sẹ̀. Kò síbi tó wọ́n ti tọ́jú egbò yẹn tí tó fi kú yìí kò lọ. So kò yẹ, ó yẹ kó fìyẹn kọ́gbọ́n. Nísìnyí, nǹkan tó yẹ kí n padà wá, nǹkan tí mo rí yẹn ò dáa. Third born Àwùjalẹ̀ àti first born Àwùjalẹ̀ máa kú. A dẹ̀ ti gbàdúrà tẹ́lẹ̀, olólùwọ̀n gbọ́, because Dàpọ̀ Abíọ́dún ló kó yẹ̀yọ̀ yìí bá wọn. Kò sí nǹkan tó fa sójà, ọlọ́pàá àbí sójà níbi tó ti sin olórí ìlú. Kì í ṣe pé à ń ṣe ojúde ọba àbí wọ́n fẹ́ jí nǹkan níbẹ̀. No, ó ká everybody lára, everybody á wo bí ọba ẹ̀ ṣe lọ. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Then nígbà tí wọ́n ń sin ọba Ìbàdàn, ṣé ọlọ́pàá ti lé wọn sẹ́yìn rí? Nígbà tí wọ́n sin ọba Benin, ṣé ọlọ́pàá ti lé wọn sẹ́yìn rí? Ọba wọn ni, bàbá wọn ni. Everybody has the right to be there. Ẹsẹ̀ wá ń pa parọ́, ẹ̀ ń pariwo fáwọn ní àwọn tó fi ṣàkì sọ́rùn, ẹ máa lé wọn jáde. Àwọn tó fi ṣàkì sọ́rùn, ẹ máa lé wọn jáde. Ẹ ń sọ, èèyàn tó ń gbọ́ lóru èyí wọ́n fi ọ̀hún pé tí wọn ò bá lọ dá ẹ̀tọ́ àwọn oníṣẹ̀ṣe padà, bí wọ́n jẹ alẹ́ tó bá jẹ Àwùjalẹ̀ tuntun kò ní ṣe 3 years Lórí ipò yẹn rárá, ṣe ló máa rọ kú.
Àwùjalẹ̀ tuntun. níbẹ̀ lórí ipò.
Ó máa rọ. Then automatically àwọn oníṣẹ̀ṣe náà wọ́n fẹ́ ṣèkà sílùú. Kíní yẹn ti ṣẹlẹ̀ níjẹ̀bú rí ní ìlú Saniluba, níbi tí school yẹn wà ní Saniluba. Ẹnìkan wá láti ìlú òyìnbó fẹ́ ṣe party. Party tó fẹ́ ṣe, wọ́n ní wọ́n máa fún àwọn tó mú òjò, wọ́n máa fún wọn lówó. Ó ní, "No, no, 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 the weather is okay, nothing happen to this and that." Ó lé wọn dànù. Ìgbà tó yẹ pé àwọn tó bíbù yìí ti wà, wọn náà ti fi ń jẹun láti ilẹ̀. Then ó lé wọn dànù. Nígbà tó máa fi bẹ̀rẹ̀, Sunny Adé, gbogbo wọn ti wà lórí kìíní àti party ti fẹ́ bẹ̀rẹ̀, atẹ́gùn bẹ̀rẹ̀ sí fẹ́. Then ká tó rí 30 minutes, canopy, everything wọ, atẹ́gùn ti gbé dànù, ojú ti bẹ̀rẹ̀, party ti fọ́. Then who is a fool? Àwọn tó ní kó lé àwọn oníṣẹ̀ṣe dànù lọ́jọ́ yẹn àti Dàpọ̀ Abíọ́dún tó lòun ṣe constitution is a fool, is a bloody fool, bloody fool. Ṣé Dàpọ̀ Abíọ́dún mọ àwọn tó gbé òun ní kékeré? Ṣé ó mọ iye àgbo tí ìyá ẹ̀ mú kóun tó dúró? Lẹ́jọ́ mọ irú àgbo tó fi wẹ̀? Ṣé ìwà ẹ̀ ló dáa jù láti ṣe gómìnà Ogun State now now now? Ẹbí ẹ̀ mélòó ló ní jet? Lẹ́jọ́ wo gbogbo àwọn rádaràdà tó wà àtàwọn àdìsí má gbé kí àti gbogbo ẹ̀ ṣe pọ̀, gbogbo ẹ̀ ló sì máa wà on fold. Àìmọye àwọn gómìnà nílùú tá a ti máa sọ̀kò pa, wọ́n máa sọ̀kò pa wọ́n gbẹ̀yìn gbẹ̀yìn ni. Ó ti máa bẹ̀rẹ̀ by next year January. House of Assembly, Federal House of Assembly member and Senate, wọ́n ti pín contract tó ń gbogbo Nàìjíríà. Lẹ́yìn tó ń bá gba salary ńlá yẹn tán, ọwọ́ wọn làwọn mẹ̀kúnnù ti tún ra contract.
Báyìí.
Nísìn ó ti wọ̀ wọ́n láṣọ, ó ti wọ̀ wọ́n láṣọ. Nígbà tí wọ́n fi gbogbo kíní hàn mí, I was disturbed. Níṣẹ́ èèyàn lè burú tó tó yìí? Níbo ni Psalm 49 wà? Níbo ni Second Samuel 14:14 wà? Ó ní ká rántí pé àwa yóò ṣáà kú, àwa yóò dàbí omi tó ń dà sórí iyẹ̀pẹ̀ tí a kò lè ṣàjọ. Ṣé àwọn senator yóò lọ bí òkú rí ni?
Ṣé àwọn House of Assembly member yìí, state governor wọ̀nyí, ṣé wọn lọ bí tó ti sìnkú rí ni? Àbọ̀rò báwọn yìí kò ṣe drama ni? Kéde ń fìyà jẹ àwọn èèyàn wọ̀nyí, dẹ́dẹ́ ń pariwo Tinubu. Kò sí state tó jẹ gbèsè, kò sí state tó lọ yáwó ìdáǹsì náà. Ẹ̀dẹ̀ ń ṣẹ́wó ìsí dọ́là. Lẹ́nu ọjọ́ 3 yìí ń sìn, wọ́n ní Yahaya Bello má rí ìyàwó kẹrin, ọmọ tó mú ní mọ́tò park tó ń wọ dàásíkì tó hàn kọ́ṣẹ́ sí òbí tó dé, tó ń wọ dàásíkì wọn kọ́ṣẹ́ sí lọ́wọ́ tó lọ́wọ́ orí fọ́tò ẹ̀. Ṣé ó ráyè àti dúpẹ́ fọlọ́run sí? Wọ́n dáríjì Fáyọ̀ṣe pé kò jówó mọ́. Àhá àhá, who is at fault? Ní báwo ni wọ́n ṣe rí judgement yìí? Who is Fáyọ̀ṣe nìbàdàn? Ẹ trace ẹ̀ náà. Ṣe bí Fáyọ̀ṣe iná ló ń gbẹ̀gbẹ̀ adìyẹ káàkiri, òun àti Ọbásanjọ́ ní ẹgbẹ́ wọ́n mi sọ mi ò tó. Ṣé wọ́n fẹ́ fi sí APC ló fà á ni, àbí kó lè support wọn lẹ́kìtì State? Ìyẹn ò mean o lè free láyé ń bí, but àti free lọ́run, ìjọba Ọlọ́run òun ló matter. Gbogbo agbára ní kán máa lò, ṣùgbọ́n àlè má gbára lọ sọ́run. Our governance Nàìjíríà lè àwọn tó ń kọ́ fún Nàìjíríà, àwọn tó ń ṣèjọba Nàìjíríà, bẹ́ẹ̀ ni pé èṣù ló manufacture wọn tó dà wọ́n fún wa. Àwọn tó dẹ̀ ń dàlú yìí láàmú wọn ò pé 1,000. They are not up to 1,000.
1,000.
Wọn ò tó, wọn ò tó. So àwọn Ìjẹ̀bú láti padà wọ́n lọ fún àwọn tó wà ní right àwọn oníṣẹ̀ṣe.
Kọ́ lọ fún ọ lẹ́tọ̀ọ́.
Wọ́n lọ fún wọn lẹ́tọ̀ọ́ wọn, kò síbi tó lè ṣe, nítorí pé Àwùjalẹ̀ jẹ ní gbó, ó jẹ ní gbó, jẹ níta, ó jẹ ní jù. Ṣé bá Àwùjalẹ̀ ló kó àwọn oníṣẹ̀ṣe mọ́ra tàfi lé Babangida lọ tó ń dákàrà? Ṣé arílé náà ní Nàìjíríà tí ìṣẹ̀ṣe ò sí? Ṣé arílé náà ní Nàìjíríà tá àrí babaláwo rí? Ṣé arílé náà ní Abẹ́òkúta àtògùn State àti Ondo State tá àrà àwọn tó ń tewé ọmọ tó ní lẹ́kùlẹ́jà? Ṣé ló máa rá àwọn wòlíì ń bẹ̀, ó máa rá àwọn pásítọ̀ ń bẹ̀, ó máa rá àwọn mùsùlùmí ń bẹ̀? Then àwọn tó ń ṣe ritual jù ní ìlú yìí, àwọn pásítọ̀ ni, àwọn pásítọ̀ ni, kí church wọn lè kún. Ní kí lè fẹ́ fún tí church bá kún tán, kí lè fẹ́ fún wọn? Then because he said in John 15, ó ní èmi ní àjàrà, ẹ̀yin ní ẹ̀ka. Ẹ̀ka kẹ́ka tí ò bá so èso, a ó gé dànù. Eléyìí tó bá yẹ ti ń so èso, owó church ń sìn, church ti ń jòrò. Ṣe bí àwọn pásítọ̀ yìí ló lọ ń gbomi òkú ní Lut, tó lọ ń gbomi òkú ní mortuary? Ṣe ló ti ní Ìjẹ̀bú, in between Ìkẹ́nnẹ́ and Òdògbólú, wọ́n lọ ṣe mortuary kan bẹ̀ about 4 years ago, tó ń gbórí gbogbo àwọn tó wà ní mortuary lọ. Ajálẹ̀ wà ní Ìbàdàn, Ajálẹ̀ wà nínú àwọn igbó ọ̀nà Ìjẹ̀bú, everywhere káàkiri. Ṣe bí àwọn èèyàn náà lọ ṣe ritual yìí? Then kí náná fẹ́ yọ tó fi di wàhálà? Kí náná fẹ́ yọ? Ṣe mọ̀ wọ́n fẹ́ ìkan nínú wọn lọ? Then wọ́n dẹ̀ ṣàlàyé náà tẹ́lẹ̀ pàápàá, bí ó bá jẹ́ pé Ìjẹ̀bú sùn, wọ́n kọrí síbì kan náà pé wọ́n sùn pẹ̀lọ́pọlọ. Wọ́n rí pé ọba àlú, àwọn oníṣẹ̀ṣe o, ọba ó jọba lé wọn lórí. Àwọn oníṣọ́ọ̀ṣì ó jọba lé wọn lórí.
Àwọn mùsùlùmí náà.
Ó jọba lé wọn lórí. Bẹ́ẹ̀ níbo làgé Àwùjalẹ̀ wà látọdún kẹjọ tó fi ń kírun?
tó fi ń kírun?
Bẹ́ẹ̀ níbo lẹ ní ẹ wà tó fi ń kírun? Níbo ni tẹ̀síbá ẹ wà? Nínú àwọn ọmọ ẹ̀ mélòó ló dash? Nínú àwọn ọmọ ẹ̀ mélòó ló lọ mọ́sálásí tí wọ́n mọ̀? Bẹ́ẹ̀ ni ìwọ náà jẹ̀ fẹ́ gbà fún ó ti gba yìí gbà tó wà láyé ẹ̀ bá fi í lẹ̀. Báwọn eléégún wà kẹ̀ fún wọn láyè, báwọn lóṣùgbó wà kún fún wọn láyè, báwọn alágẹmọ wà kún fún wọn láyè. Ọba ló kú.
Ọba ni tó bá lórí gbogbo ohun gbogbo.
Exactly, but kẹ́nìkan ṣe máa lẹ́nìkan jáde kan máa pariwo. Wọ́n jọ mo bẹ Olúwa ní kí padà bẹ àwọn ẹ̀mí mọ́ ní kí bẹ àwọn oníṣẹ̀ṣe pé kán fọwọ́ wọn. Ọmọdé ló ṣe wọ́n, kí wọ́n fún wọn ṣe kí nìkan fọwọ́ wọn.
Kọmọ dà nǹkan sáàrin ìlú.
Torí tó bá ní kán lò díẹ̀ fún wọn, torí ó ṣẹlẹ̀ l'Ondo State nígbà tá a níta ní Ondo State ò kí ń ṣe party tó rule ní 1983. Ṣàgárí ní dandan náà gbọ́dọ̀ gba Ondo State. Ẹ̀yin làwọn oníṣẹ̀ṣe kó lé àwọn ọmọ wọ̀nyẹn lọ́wọ́ tí wọ́n ń jù káàkiri rẹ̀ jólé. Ṣé kí wọ́n ṣẹ̀ tó máa ju ẹyin nínú Ìjẹ̀bú Òde ni? Lẹ́yìn kí wọ́n ṣẹ̀ máa ní káwọn èèyàn máa gbó bí ajá ni? Ṣe bẹ́ẹ̀ kí Dàpọ̀ ṣọ́ra ẹ̀ lórí ọ̀rọ̀ Ògùn State. O ti second term tó jọ ẹ́ lójú, jọ ẹ́ lójú, o ti gbà ń sọ ti fẹ́ tán ti Yorùbá. Ẹ jọ, ẹ má balẹ̀ Yorùbá jẹ́. Yorùbá ò bẹ̀rẹ̀ pẹ̀lú Muslim.
Yorùbá ò bẹ̀rẹ̀ pẹ̀lú Kristẹni, wọ́n gbé wá bá wa ní ọ̀sán gangan náà gbé dé. Ọ̀sán gangan, ẹ jẹ́ kó máa bá ọ̀sán gangan lọ. Wọ́n ti fi gbá wa jù. Àwọn governor tá yàn, Bible iná fi sú ọ, Bible tí ò sú ọ, Quran tí ò sú ọ, gbogbo ẹ̀ ò sú ọ. Ìwà lẹ̀sìn. Ìwà wa ní kíni ní ẹ̀sìn.
Wa.
Àwọn tí gbà tó tí bẹ̀rẹ̀ lé títí láìpẹ́ nígbà ẹ̀ náà. There was a time tí bàbá Àwùjalẹ̀ náà ò jẹ́ kó wọ́n lè ṣe omi sí Ìjẹ̀bú Òde. Òun ló ní gbogbo tanker Ìjẹ̀bú Òde náà. Ṣebí kì í ṣe lásán ló fi sọ wọn mọ́lẹ̀ tí gbogbo wọn fi ń wò? Ṣé báwo ìṣẹ̀ṣe yìí náà ni? Kò sẹ́ni tó lè wojú ẹ, kò sẹ́ni tó lè tako. Níbo ló fẹ́ kà ní Quran tó máa mú ọmọ máa bẹ̀rù bàbá ẹ̀? Kò sí náà. Ìṣẹ̀ṣe yìí náà ni. Ìṣẹ̀ṣe yìí náà ni. Ibì kan wà níjẹ̀bú kítẹ́ẹ̀mì tí nínú ìsìn wọ́n pe àwọn family kan ní oṣọkùnrin. Ó ṣe kí ni? Oṣọkùnrin. Kí ló fa oṣọkùnrin? Wọ́n fẹ́ lọ sójú ogun. Ó fẹ́ lead wọn lọ sójú ogun. Obìnrin kan yọ sí pé ìbá da wọ́n fi ọ̀wọ̀wọ̀ kán fi ṣètùtù kán wọn káàkiri ìlú. Ó wá ní kò sáyè, pé ọ̀wọ̀wọ̀ kẹ̀, pé tàbá lọ ká lóde pé ó yá ẹ̀sà. Bọ́n ṣe dójú ogun, gbogbo àwọn tó wà lábẹ́ ẹ̀ náà pa ọ́. Ṣùgbọ́n tó máa padà wálé, gbogbo ìlérí tó ní, ó gbóyún lọ, ó gbọ́mọ padà.
Ọ̀rọ̀.
Nígbà tó máa fi padà, ó lose, ó dẹ̀ délé, ó dẹ̀ lo oògùn iná fi pè ní oṣọkùnrin.
Ó ṣe ọkùnrin.
Torí kò lè ṣàlàyé ohun tó ṣẹlẹ̀.
Ó ṣọka.
Ọwọ́ ó ṣọkàn àkín, ó kú. So jọ, mi ò fẹ́ kú lórí first born Àwùjalẹ̀, mi ò dẹ̀ fẹ́ kú lórí third born Àwùjalẹ̀. Àwùjalẹ̀ ti wá, ó ti lọ. When you look at Lamentation 2 and 3 and 4, ó ní àwọn bàbá wa ti ṣe. Then nísìnyí, ohun pure water tó yẹ ká máa mú lọ́fẹ̀ẹ́, ó ní wọ́n ti ń gbowó ẹ̀ lọ́wọ́ wa, wọ́n ti ń tà fún wa. Then ó lè tó wá ní, ó ní gbogbo ìlú wa le koko pé ẹnu kìnìún ni owó wà. So Àwùjalẹ̀ ò pín rice ọ̀fẹ́ tẹ́lẹ̀, kò pín túwó ọ̀fẹ́, kò pín anything ọ̀fẹ́, wọ́n kàn yí mọ́ lọ náà ni. Wọn ò gbọ́dọ̀ fa ẹni ìjà níjẹ̀bú o. Àwọn ìdílé tó yẹ kó mọ́ baálẹ̀ pàápàá, wọ́n láti fi ti fàtẹ̀ náà kọ́ mọ ẹni tẹ́ ẹ̀mí ẹ̀ máa gùn. Mo ti padà lè yọ wọn kúrò ń bẹ̀. Kí ló ń bí lórí ìṣàkì? Ṣe bá ọ̀já tó yẹ fi sọ̀rọ̀ tó fi pọn ọmọ náà fi kọ́rùn? Ẹ jẹ́ kó anybody lè dress bó ṣe wù náà. Ṣé báwọn kan wà ní Muslim tó máa gbẹ̀rù sórí káàkiri bẹ́ẹ̀ ni pé wọ́n lọ gbẹ̀rù ní kágò? Wọ́n máa wétò báyìí, wọ́n máa tóbi rẹpẹtẹ, àtẹ́gùn òfẹ́ sáàrin orí wọn máa gbúrú, á máa bùtì. Kò sẹ́ni tó lè mú wọn. Ṣé bí àwọn àti rí Arẹ́gbẹ́ṣọlá nígbà tó lóun ṣe tẹ̀síbẹ́yẹ kejì tí ṣòkòtò ẹ̀ ò délẹ̀, ìyẹn ò ṣe kankan. Ìwọ́n bá ṣe wù ẹ́ ní kó dress ní Nàìjíríà. Àwọn tó wọ ṣàkí ẹ bọ́ọ̀dà náà rí láti dá yẹn padà. Kò work, kò work, kò work.
Bàbá, ohun táwa ń gbọ́ ni pé wọ́n ní kí ó tó di pé kábíyèsí tẹríba aṣọ ni wọ́n ti fi ti àwọn oníṣẹ̀ṣe ló ti fi tiwọn fún wọn.
Kò lè fi tiwọn fún wọn. Wọn ń ṣe bẹ́ẹ̀. Ṣọ́ọ̀ṣì náà làwọn big people bẹ́ẹ̀ náà máa ń fà sí ṣọ́ọ̀ṣì. Wọ́n máa ń pè mí, wọ́n ti ń pè mí, wọ́n ní à tó wá pé mo lè gba ifá níbí, ibi ya máa bá èrò á máa pọ̀ mọ́ ní. Mi ò lè gba ifá, ẹnu mi ò bò. Ẹni tí mò ń bá ṣiṣẹ́ yìí, ẹ̀mí mímọ́ tí mò ń bá ṣiṣẹ́ yìí ò lè.
Ẹnu yóò bò rárá.
Níbo la fẹ́ gbé fá náà sí? Sórí roof lémi ni àbábẹ́ kitchen and everything? Mi ò lè ṣe nǹkan wọ̀nyẹn, mi ò gbádùn. Ẹ má fi mí sí. Àtìlẹ́yìn tó wá láti Kwara àti tó wà níbi tó jìnnà tí wọ́n náà fẹ́ ràn mí lọ́wọ́ kérò lè pọ̀ mí ṣe gbogbo ẹ̀. Mo ní no, church ò ní register. Ìgbàgbọ́ ò kì í ṣòro. Ẹni tó bá fẹ́ ní kó wá. That is all. So ó ní pa ń bẹ̀ ni ẹ̀mí mọ̀ ní kí ṣe kí ni ká bẹ àwọn ará Ìjẹ̀bú dẹ́ẹ̀dẹ́ẹ̀dẹ́ mìíràn wò. Ikú yẹn ti rọ bàbá yẹn lọ́rùn, ó ti ṣe tiẹ̀ lọ. Ṣòtì yẹn yín sìn sòkàn jọ. Ariwo méjì ẹlẹ́ẹ̀kejì ló ní mi wọ̀n wọn yìí tó dáwọn kan ti gbé lọ́wọ́ ọmọ yàtọ̀ olórí ọmọ ọba àti ẹni tí ó lè jọba, wọn mọ̀ yàtọ̀ ẹ̀. Ìyẹn lẹ̀mí fi sọ ní kí bàbá yẹn tó kú ni mo ti sọ fún ẹ pé tí Àwùjalẹ̀ bá lọ, kí àwọn Ìjẹ̀bú má bọ̀dà. Ọ̀nà tí Wàsíù gbà yàtọ̀ sí tàfi ìjọba o, torí ẹni tó ń kọ́ fún lóye Wàsíù yẹn tẹ́lẹ̀ ní ẹni Monument Bank, Ṣùbọ́mi àwọn ló kọ́ bàbá yẹn fi tá lọ rẹ̀.
FCMB.
Ìfọ̀ àwọn ọmọ Ṣùbọ́mi pàpà ò fẹ́ràn Wàsíù dàárọ̀ yìí.
Pé kò tiẹ̀ jẹ́ kán tí ìsìn bàbá wọn gbà tó ti tó ń ṣe pẹ̀bí tó ń ṣe tó ń dògùrọ̀ kiri. So no problem. So pé ẹ má ronú Wàsíù o. Ruling house yín bẹ ṣe ṣe nǹkan yín, ẹ dúró lé o. So gbàtọ́ tó pè mí lóru èní sísẹ́mi yẹn tó sọ pé wọ́n tó tún fẹ́ ṣe ń Ìjẹ̀bú, Ìjẹ̀bú ò gbọ́dọ̀ dàrú. Okay, I will talk to the people of Ìjẹ̀bú. Ẹ jọ̀ọ́, ẹ tún lè yín ṣe, ẹ tún ọ̀nà yín ṣe. Tó gírí ò bá ti lànà, ẹ má jẹ́ kí aláǹgbá kankan kó wọ ọbẹ̀ o. Tí Dàpọ̀ Abíọ́dún bá fẹ́ ran ibẹ̀ yẹn lọ́wọ́, Gateway Hotel Ọ̀tà, wọ́n ti ń baṣẹ́ Ọlábísí Ọ̀nàbànjọ jẹ́. Iye àwọn tó ń ṣiṣẹ́ ní Gateway Hotel Ọ̀tà yìí, tọ̀sán tòru, ta let and everything, they generate money. Àwọn ará iṣẹ́ tí Bísí Ọ̀nàbànjọ dá gbé kalẹ̀ ní Ìpínlẹ̀ Ògùn, wọ́n ti sọ bẹ̀yẹn dìgbò.
Sípínlẹ̀ Ògùn.
Ibẹ̀ làwọn wèrè ń gbé, ibẹ̀ làwọn kidnapper ń gbé, ibẹ̀ làwọn spiritualist ń gbé. Wọ́n níjà wà láàrin Daniel àti Amosu, pẹ̀lú gbogbo irọ́ tí Amosu ti pa gbogbo.
Amosun.
Kí wọ́n jọ, ìjọba Ògùn State kan hold these people responsible.